To happen to us. I was supposed to collect my baby's passport yesterday so we could process our traveling. He always says to me, "Wumi, please go far for my baby's sake. I wouldn't want anything, any harm to happen to you and him. It will break me. You just go, let me face them myself. Ileri Oluwa, rest in peace. You really need that peace." Then she can't do her. Now, she did six posts, six posts about how the both of them loved each other. Do you understand? How Mohbad worship her, how Mohbad did the best things for her, everything about her, right? Do you understand? Then she made two posts sending everything away by saying they took him away from me by doing this, by doing that. Bro, as of now, that girl is my number one suspect. As of now, she is my number one suspect. Coupled with the voice notes that Mohbad said that if you and your family don dey do this thing before, now for my place, una go stop. And then he even went on saying that if you buy me, she you go buy my family too. Do you understand? And then he even said, if you buy me finish, you go suffer. I'm not even talking about the charts where he said you F with. Where he said you F with, you ever F with who? Do you understand? Now, if you read from the top of the chart, you will understand what I'm trying to say. So as of now, I don turn my number one suspect. As of today, I took my time. I analyzed the whole thing. The whole thing. The whole thing. She's not my number one suspect. Yes, they said their money don't pay me to move and go to the family. And I understand why they said that. They said that because they don't want nobody to talk about it. I will talk about it. I will dig more deeper. Don't play. We will get justice. We will. So report this page.
That's it. So if anybody wants to say anything, I'm going to mute now.
Thank you, Mommy Yetimi, for this evergreen. When we move forward, we move forward, and then an interlude of what everybody have done in justice for Mohbad. We play on each day. Those that have worked day, afternoon, evening, night, to stand by Baba Mohbad on this justice. We reap it from human being and from God. It is a seed that we all are sowing. We might not know we are sowing the seed, and as it's growing, we know ourselves by one name or the other on this black app on Justice for Mohbad. But we have our real name. You might be thinking that, ah, wọn kúkú mọ orúkọ mi, gbogbo èpè tó bá ṣẹ́. We know your name o, we don't know your name. Bí àdúrà wa bá ṣe máa gbà lórí ẹ̀, bí pé wá ṣe máa jà ẹ́. You can't shy away from that. Though it is too late before the person of Lagata came into real limelight. But we still have to give glory to God. Yesterday, I thought about it like, okay, had they been that we still did not know, and Baba did not sack Ènìyàn Ṣòro. The result of DNA we are clamoring for will be written boldly and presented to us. And the result of toxicology autopsy, the way it is written to us. We can, if we flash back, we remember and came and read the results indirectly on this black app. The same thing, Mommy Mohbad, sorry, oh, I just wake up. Mommy Mohbad and Cynthia have knowledge of what is in the result before it was read at the inquest. So what is the privacy that the pathologist promised Baba Mohbad? What is that privacy?
Baba Mohbad paid, even though it is money contributed in a GoFundMe to do autopsy and toxicology. Well, it was prevented because of this Lagata and Eniyan Shoro. And the people that never want anything for justice for Mohbad got the result before him. It tell me a lot about what is going on in this justice. And I thank God, I bless anybody that brought us to Baba Sanshito. This morning, because it's morning now in where I am, I'm back to my base. I thank God I came back safely. This morning, we are all here. We are listening. Can you ask yourself, because I can ask myself, if they hear your own private chat, private voice note on justice for Mohbad, are we going to say you are really working with Baba Mohbad? Sometimes I used to say something. I say, it is not what we come here to say. I say that really matter. It is when Baba Mohbad and most of us fighting for justice for Mohbad are not with you. How well you defend Baba Mohbad, how well you defend justice for Mohbad, how you stood 100% and believe in the cause we are fighting for is the most important thing. I said something, I said, how many Lagata is within us? Honorable Daddy said it's only one Lagata. I said, yes, by name. By their action, how many Lagata do we still have? Thank you, critical thinker. Me, I will always say critical thinker. Because critical thinker is the one that made us understand, that pushed the real Lagata out recently. He was looking for every avenue to penetrate, to come within critical thinker. It all proved abortive. Then I now realized that this guy is always want to take the forefront, not knowing that he was there to get the first-hand information and pass it to the opponent. I say, this is where they are going now. This is who they are talking to. If you know who know this person, if you know who can block this way, if that is what Lagata is doing. That is what he stood for. I was saying it before Mr. Feki, excuse me, that all this letter that he said he wrote, all this going to Downing House, all this going to Nigeria House, all this is just to make sure he uses fake to block everything, so that we won't think of going there again. If we want to talk, they will say, Shebi Lagata have gone there. Even though we follow him blindly. I said recently, I said, this guy wants Westo to stand still because he thought African Television and Westo is going to get to the root of the matter. And immediately he swung into action and destroyed that relationship. Pa, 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 bring it on Westo, that Westo collected money. If I'm not lying, that Westo collected up to 10 million. From that stage, they moved to another one. It is Justice Lagata. Want to be everywhere. I said something. I said, the Kudiriski, that said, kí ló ti ń porúkọ ẹ̀, Smiley talk to them from in the prison. If that lady is even saying the truth or the lies, Lagata find his way and go and treat them to destroy everything they have. I'm saying this because when Kudiriski was saying that, I was still on Facebook.
And in one minute, Lagata find out and go and be a friend to them. We don't know who is paying Lagata. We're only talking about PS, PS, PS. Lagata is more deadlier than PS. More deadlier than PS. Anytime it's out, if you okay, I want to cite an example. Even though it doesn't make sense to us today again, but there was a time Nehimoli will go and dig down and bring information that makes sense. Lagata find a way to get into her, even though that lady too was not standing on what she believed. But Lagata went there. Ever since Lagata present in that situation, kí la rí? Àtàná ìyẹn rí someone enemy. That's why anytime I sit down, I just tell God, this critical thinker, Ọlọ́run ní dà wọ́n rú. Bó tiẹ̀ jẹ́ pé ẹni tó kó wọn jọ, ó ti fi ìtìjú lọ, ó ti fi ìtìjú lọ. Bóyá ó ṣe ń jórúkọ tó ń jẹ́ ńgbà tá a mọ̀ ọ́, bóyá ó ti pààrọ̀ orúkọ. Wọ̀ ẹni tó kó wọn jọ, ó ti fi ìtìjú lọ. Mummy Ìmọ́lẹ̀, please mute. Ó ti fi ìtìjú rìn lọ. Whatever we are doing, let us think of tomorrow. Tomorrow is pregnant. Lagata thought money, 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 and big and big. Àmọ́ Lagata, to me, mi ò mọ bó ṣe tóbi tó. Àwọn tó mọ̀ ẹ́, wọ́n ló tóbi bíi èèrà dúdú tó rìn nílẹ̀. That's how big you were. You are minute, you are too little, you are too small. Ìwọ náà ló máa fúnyàn ní ₦50, wàá sọ di ₦500,000 just to make sure pé wàá sọ fáwọn yẹn bó ṣe tóbi tó. Kò dẹ̀ sówó lọ́wọ́ ẹ̀, you are just managing. Yes, whatever we are planting, tí Lagata là ń gbọ́ yìí o, àti gbọ́n kankan gan, because àwọn tó ṣe tọ́káṣọ̀ bí lẹ rí, tẹ́ ẹ rí àwọn tó ṣe behind the scene, àárí wọn tó ṣe behind the scene. If you are standing with Baba Mohbad, stand and make I mean, make yourself understand why you are standing. Stand and stand firm. Kì í ṣe pé tójú bá ti ká ẹ mọ́, wàá máa sọ̀sọ́kùsọ. So many, so many people are like that. And that's why when I see some people on a platform, either you are not even speaking on that platform, my head will be telling me, "Ah, kí leléyìí ṣe ń bíbà? Why are you here?" Ẹ wo Làgàtà ní gbà tí kinní sì gbóná. Àmọ́ bíi tí ẹni tó gbé kinní síta tó fi wá gbé síta fún wa sẹ́yìn. Àmọ́ ìtú tó ti pa sẹ́yìn àti nǹkan tó ṣì ń ṣe lọ́wọ́. Ìwọ àtàwọn èèyàn ń jà. Ìwọ àtàwọn èèyàn ń jà fún justice for Mohbad. Tán bá ṣẹ̀ ẹ́, tán bá ṣẹ̀ ẹ́, I really don't want to know. You go straight to their source of income. You go straight to their strength of feeding, of living a good life. And you want to tell me your name is not the devil himself? When people block you and they say, "I don't have anything to do with you," once you know their status, you go to that place to go and deal with them. Wàá ti gbàgbé pé Ọlọ́run wà. The people you went to deal with now, as God protects their source of livelihood, you, Ọlọ́run wá gbé ẹ síta, gbogbo ìranù tó gbogbo ìkà tó ti ṣe nínú justice. I remember then, Papa Rialo ṣe bàbá ti gba oyè lion báyìí, bàbá ti gbóyè lion báyìí. Mo wá sọ pé ṣé tún báyọ̀ ká lion lórí black app ni. Mi mọ̀ pé ṣe ni Làgàtà ń gba owó bàbá tó ń jiná. Gáà yẹn sọ, ó ní owó tí bàbá yẹ kó ti make lórí ibẹ̀ yẹn, ó yẹ kí bàbá ti make 7 million. Mi lè gbàgbé.
Bàbá dẹ̀ sọ oye tó kó fún, kò tiẹ̀ pé 10% nǹkan tó ní kó ti make. Ṣé Làgàtà ni ó dẹ̀ ló wà lọ́wọ́ ẹ̀. We are stealing, we are stealing from bàbá ẹni, bàbá tó manage ara ẹ̀, ká tiẹ̀ yọ bàbá tó ọmọ ẹ̀ kú kúrò. We all see Baba Mohbad lọ́jọ́ kọ́kọ́ jáde for the first time tí Mohbad ṣaláìsí. Mo rántí àwọn èèyàn tó sì ní ẹ lọ gbé fọ́tò ẹ̀yà nígbà yẹn kẹ́kọ̀ọ́ fi ẹ̀ sí fọ́tò sí i, ó ti ń gbádùn ayé ẹ̀ ti dá, ó ti move on. But Làgàtà ń jalè lára bàbá yẹn seriously. Ó wá ní Ọlọ́run ò ní dá ẹ lẹ́jọ́. Kò possible. Ìtọ́lọ́run á dá ẹ, ó ti pọ̀ jù. Bí Làgàtà bá ní òun ṣépè, kò ṣépè fún rẹ̀ rí. Ẹ bá lọ, ẹ lọ, ẹ bá ní àwọn record ibi tó máa gbé rẹ̀ gẹ́gùn, kò ṣépè fún rẹ̀ rí. Pọ́n bí ò ṣe ṣépè yẹn tó, Ọlọ́run dá lẹ́jọ́. Bí ò ṣe ṣépè yẹn tó, Ọlọ́run ṣe kí ni? Ọlọ́run dá lẹ́jọ́. Mr. Lati àti Làgàtà àti the rest of them lọ kóra pọ̀. Bàbá lẹ ń drag. Tó bá drag yín lọ́jọ́ kan, ẹ máa sunkún. But it is so easy for you to go on. Joseph Aloba, kẹ́ máa pè lórúkọ oríṣiríṣi orúkọ téèyàn gbúdọ̀ la ẹnu agbárí èèyàn kéèyàn sọ síta. By the time tí Ọlọ́run bá dì pẹ̀lú yín sí, ẹ máa ní, "Ah ah, kí lẹ ṣe? Kí làwọn ọmọ yín ṣe?" Ẹ ní mọ̀ pé ẹ̀ṣẹ̀ bàbá tẹ́ ti ṣẹ̀ yìí ni Ọlọ́run yọ lára yín dé ìran kẹrin. Bàbá ò ṣe anything bí ó jẹ́ pé èèyàn ò gbúdọ̀ gbọ́. I remember one day, mi mọ nǹkan tí mo sọ fún bàbá yá, mo sọ fún bàbá, mo ní àwọn recording, gbogbo ọ̀rọ̀ tí wọ́n lẹ̀ ń sọ, ẹ máa rọra báwọn èèyàn sọ. Ó ní ẹ máa sinmi mà. Ó ní kò lè gbé nǹkan kan jáde yàtọ̀ sí pé òótọ́ tó ń rí, ó sì tún sọ náà ni. Wọn ò sọ anything. Ó ní wọn ò ní rí anything wọ́n máa wé mọ́ ọ lẹ́sẹ̀. Ó ní lóòótọ́ òun máa sọ òótọ́ tó ń rí. Please mute yourself. Wumsi, mute yourself. Àǹtí Tósìn, ẹ̀ bá wa já Wumsi bọ́, network ò dáa.
Thank you.
Now, gbogbo wa, let us search ourselves. If you are in that corner of staying here on the panel of Young Daddy and the host of Justice for Mohbad that still believing in Baba Mohbad, and behind you are speaking to someone on the platform that is dragging Baba, and you are telling them, "Ah, I'm not worried," you are just like Lagata o. Because that's what Lagata will do. Lagata will come here and be telling people, "Don't talk, calm down, we find solution." I will go to the end there and say, "Ma fún wọn jẹ." That's Lagata o. If you are here, if you know you don't want to stand with Baba because you don't believe in it, ẹ máa lọ. Tó bá wá kọ̀ tó lóò lọ, èpè ló fẹ́ gbà o. Èpè 280 ló wà bí èpè tó máa gbà. So it is better tá a bá wá ní kọ̀ọ̀kan bá ṣe wá yìí, tó bá ti sú wa tá a fẹ́ máa lọ, don't drag that man. Ó believe nínú nǹkan tó ń béèrè fún. Mo dẹ̀ believe nínú nǹkan tó ń béèrè fún 500%. So and èmi àti ìdílé mi a máa dúró ti bàbá tá a fi gba justice yẹn. Mi ìwà mọ́tẹ́ anybody o, but tó bá mọ̀ pé ó ti sú ẹ, don't drag him. Kò ṣẹ̀yìn in any way, kò ṣe anybody in any way. Anybody tó bá ti fall apart pẹ̀lú bàbá, tẹ́ bá ní kí ló ṣe, wọ́n ní nǹkan tán ti ṣe, àwọn gan ò ní lè sọ síta. Ikán nírú tí Làgàtà yìí náà, You always recording the man tẹ́ bá ń sọ̀rọ̀. Those recording, wàá lọ keep ẹ̀, kó lọ fáwọn tó rán ẹ iṣẹ́. He doesn't know. Ṣé wọ́n ẹni yẹn tó bá wà mọ̀, tó bá yá ṣe, kò wá ní, kò ní gbá ẹ sí blocking. Ó wá gbá ẹ sí blocking, ẹ wá sunkún kiri. The same thing, boss of rats. Gbogbo yín pátá, ẹ wo Kúdí. Ọjọ́ tí Kúdí sọ̀rọ̀ kan, mo ní, "Ah, bàbá confide in you, telling you this," òde gbé wá sórí. Ó tiẹ̀ jẹ́ gbogbo àwọn èèyàn rẹ́rìn lọ́jọ́ yẹn. Ó ní bí ọ̀rọ̀ ṣe máa ń rí kí tó lè máa kí kọ́rọ̀ yẹn tó lè dàbí ẹ̀rín lójú mi. Mo máa kọ́kọ́ wo impact. At least bàbá sọ àwọn ọ̀rọ̀ fún ẹ nípa ìyá Mohbad, kò ní kó wá fi create content. Ìwọ ló gbé ọ̀rọ̀ yẹn bí bàbá ṣe sọ fún ẹ, ó lọ Nàìjíríà, bàbá pé ẹ ẹjọ́ sọ̀rọ̀ ní tùbínùbí, ó dẹ̀ gbé wá sórí ibẹ̀ yẹn wá sọ. Àtọjọ́ ẹ̀ ni mo ti wò pé no, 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 kó tó di pé everybody wá sọ pé Kúdí, àwọn ọ̀rọ̀ tó bá ti jẹ́ ọ̀rọ̀ Mohbad, bàbá Mohbad bá ti confide tó sọ fún yín, kò ní kí wá fi create content, but because ẹ máa máa wá traffic lórí view yín, ẹ máa gbé ọ̀rọ̀ yẹn síta, which is really bad, really bad. Èmi tẹ́ ẹ mọ̀ pé bàbá yẹn wọ́n sọ ọ̀rọ̀ bí wọ́n ṣe sọ yẹn, kò yẹ kán sọ bẹ́ẹ̀, kì í ṣe nǹkan tí ò yẹ kán sọ bọ̀, bí wọ́n ṣe sọ yẹn kò yẹ kán sọ bẹ́ẹ̀. Ẹ máa record, ẹ gbé pamọ́. Tí n bá sọ, tí n bá play ohun bàbá yẹn fún yín, ẹ mọ̀ pé kò wá justice, kò wá justice. Ẹ̀yin lẹ wá justice, tẹ́yìn lẹ wá justice, ẹ̀yin tẹ́ ń record voice ẹ̀, tẹ́yìn lẹ ń wá justice. Gbogbo àwa tá a kù síbí, tá a bá fẹ́ jọ́ ṣàkà, a fẹ́ kan náà jọ́ ṣàkà, a má lọ jọ́ ṣàkà ṣoko. Àwọn tẹ́mí platform, mi ò ní bú wọn. Reason, wọ́n ti jẹ́ ọ̀ṣàkà tiwọn, wọ́n dẹ̀ ti dúró tiwọn pẹ̀lú Wùnmí. Wọn ò ṣọ̀ṣàkà ṣoko, wọn ò ṣéǹjẹ ohun wọn lọ́jọ́ kan, wọn ò dẹ̀ gbéborùn Wùnmí wá fún wa rí. By mistake, àwọn nǹkan míì tí ò bá yẹ kán play, tán mọ bó ṣe máa sound on social media, tán bá play ẹ̀ la máa ní ha kọ́ bá yàtọ̀ sí yẹn. Wùmí ò lè confide nínú wọn, kán wá rí pẹ̀lú ẹ̀, kán wá jẹ́ àwa náà fẹ́ wá play ẹ̀ fún.
Wùmí remain their leader. Tó bá sọ pé no, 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 ó bá play over orin ọkọ ẹ̀ gan, bá ní ẹ má play, ẹ má play, wọ́n máa stop ẹ̀.
Nígbà tí Wùmí bá sọ fún wọn pé báyìí báyìí báyìí, nígbà tí ìjà yẹn le gan láàrin MFM àti Tèmi àti Kàrímọ́, àwọn èèyàn ní Tèmi máa dì pẹ̀lú Wùmí o. Gbogbo ọ̀rọ̀ Kàrímọ́ sọ, ǹjẹ́ gbọ́, ǹjẹ́ náà ń pè ní ó dúró ti Wùmí. Ìwọ Làgàtà àti ìwọ Latisnẹ́ àti Jọkẹ́m tẹ́ pé bóyá ẹ ti ní opportunity àti Andy, ẹ ti bá Joseph Alọ́ba sọ̀rọ̀ wọ́n wé ọ̀dí ọ̀dà tí ò lè jókòó sínú yín, even though ẹ hate ẹ, even though kò bá yín sọ̀rọ̀ mọ́, even though ẹ bá sọ̀rọ̀ mọ́, bọ̀ ọ̀rọ̀ yẹn ẹ ti fẹ́ wá bẹ́ẹ̀ ṣe máa gbé sórí atẹ́gùn, àbí kẹ́ ti gbé sórí atẹ́gùn, just because ẹ fẹ́ proof point kan, ẹ fẹ́ bá Joseph, ẹ fẹ́ bá kan lẹ̀. Ẹ jẹ́ ẹ sọ nǹkan kan fún yín. Ìwọ tó bá lè wáta wáta ṣírí ọ̀rẹ́ ẹ̀, jẹ́ ẹ sọ fún ẹ, àwọn ọ̀rẹ́ ẹ tó kù, wọn ò lè trust ẹ mọ́. O lose ọ̀rẹ́ tó tú àṣírí ẹ̀, o tún lose ọ̀rẹ́ tó wà pẹ̀lú ẹ̀, because wọ́n ìyẹn gángan ti fi wà ẹ̀ hàn pàpò lọ́rẹ̀ẹ́ mọ́ ọmọ àwùjọ ẹ̀. Ìṣẹ́jú kan tó bá bínú sí i, ó máa fọ́ gbogbo nǹkan tẹ́ gbé kalẹ̀, ó máa fọ́ síta. So orí ọ̀rọ̀ la máa sọ fún ẹ, wọn ò ní sọ kúlẹ̀kúlẹ̀ ọ̀rọ̀ fún ẹ mọ́. That's why when you call someone your friend, friendship is go way beyond pé araṣọ kan, akun makeup kan, alọ party kan. Friendship ó ní agbára ju pé ẹ mo dúró tìyàn, ó ní agbára ju ẹ Tó o bá mọ̀ pé nǹkan tí Wùnmí láàrin wa bí a mọ̀ pé nǹkan tí Wùnmí ó ṣe ó terrible, but mo fi example Tèmi Platform àti MFM, bó ṣe example wọn fún yín. Wọ́n dúró tì í ni. I am saying it this morning pé wọ́n mọ ikú Mohbad. Wùnmí confide, á sọ díẹ̀ fún wọn nú ẹ̀. Ọmọ àtòrí ẹ̀ gbé wá síbí iná dúró sí pé mo rántí ọjọ́ tí tèmi sọ pé ṣé bá tẹ̀ wá tá bá tẹ̀ wá ní Wùmí ló pa Mohbad, ṣé kí Wùmí wá kú ni? That's how much of ipò dúró tì. But àwa, bí bàbá bá ti pa fóònù mọ́ wa létí lẹ́ẹ̀kan, gbogbo nǹkan tó lọ, bàbá wa justice, bàbá ṣe báyìí, bàbá dúró, bàbá jókòó, bàbá sùn, bàbá yìí, àwa yìí náà ni. Wọ́n sọ̀rọ̀ yẹn lójú ẹnìkan lọ́jọ́ kan, ó ní ká máa gbàdúrà ká má bolóṣìrìn. Kò yé mi, mi understand. At the end, mo tún wá padà pé máa mú ní à kílẹ̀ ń bí nǹkan ní oníṣẹ́ mi mọ̀ pé àwọn olòṣì ló pọ̀ jù tán ní àwọn ń ṣe justice for Mohbad. Ẹ explain further. Ìgbà tí èèyàn bá fún ẹ 50,000, 20,000 tó ń dàbọ̀ra, tó wá jókòó lórí owó yẹn, wọ́n ṣe jókòó lórí GoFundMe. Gbogbo yín pátá àtẹlómi ẹ ló ń gbé nílùú òyìnbó, London ló ń gbé, ẹ máa fa Joseph wálẹ̀, ẹ fẹ́ bọ́ gbogbo aṣọ lọ́rùn ẹ̀. Gbogbo àwọn èèyàn tó ń dúró tì, ẹ ti pè wọ́n, kò sẹ́ ẹlòmíì, ẹ ti wọ inbox wọn lọ, kàn dá yín lóhùn àti ẹ wá jáde kán wá parí ìjà. A ní wọ́n fẹ́ parí ìjà fún àti táná fẹ́ parí ìjà fún Làgàtà, táná fẹ́ parí ìjà fún. Ẹ fẹ́ kí bàbá wa sọ gbogbo nǹkan tó mọ̀ lórí online, ẹ̀yin lè ṣe bẹ́ẹ̀. Kò tí ì sọ o, ẹ tún gbé fóònù, ẹ tún gbé fóònù, ẹ tún pè é. Ọ̀rọ̀ díẹ̀ tẹ bá gbọ́ tó sọ tó jábọ́, ẹ máa ti fa sí recording, ẹ ti máa send ẹ̀ sáwọn èèyàn tó máa fi gbé ṣubú. Ẹ tún máa rí pé ọ̀rọ̀ tẹ́ sọ yẹn o, ó gbé ní o, kò ṣubú o. Ẹ tún wọ́nà míì, ẹ tún padà wá. Ẹ jẹ́ ká bẹ̀rù Ọlọ́run ní gbogbo nǹkan tá a bá ń ṣe. Nínú wa ń bì, a máa máa gbàdúrà, nǹkan tó di bàbá yẹn, Ọlọ́run má jẹ́ kó ṣe wá o. Tó bá ti wà burúkú sí bàbá lọ́ba, á ṣe ẹ́ o. Àgbé tó bá ti hu ìwà burúkú nínú justice, tó rí òótọ́, tó wá ṣáàjì rọ́, á ṣe ẹ́, my sister, á ṣe ẹ́, my brother, ó máa ṣe ẹ́. Bàbá ní òun ò sí ń bẹ̀. Gbogbo àwọn tọ́jọ́ wà ń bẹ̀, wọ́n ti testify pé kò sí ń bẹ̀. Wọ́n náà pé ní nǹkan tó mọ̀, ó ti sọ bọ̀. Nǹkan tó mọ̀ yẹn, ẹ tún wá fi ń ṣiṣẹ́ against ẹ̀. Ẹni kó má sọ̀rọ̀, ẹ wá ní nǹkan tó ṣe kó má ṣe yín. Tó bá ti ṣe yín, ẹ̀yin náà máa wá bí ẹ bá fi ti yín náà kọ́ àwọn èèyàn lọ́gbọ́n. Maybe ìgbà yẹn máa kọ̀wé bẹ́ẹ̀ ṣe ṣe tọ̀dọ̀ yín fún àwọn míì tó máa bá yín kà. Wickedness ló ń gbénu gbogbo wa bá ṣe wà yín. How much is the money? How much is the fame? Gbogbo kàkàkàkà break, afẹ́kọ́ break news lórí platform wa, ṣáà ti di NTA ni, ṣáà ti di AIT ní, ṣáà ti di Arise ni. Orí kan fẹ́ break news yìí, òun lẹlòmíì wá kiri títí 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 tí ó já sáàárín anti justice, kò lè dá inú rò mọ́. Orí ọ̀dọ̀ wa làbá ti break news yẹn. Kí nìyẹn fẹ́ ṣe? Ọ̀dọ̀ mi ni tó bá máa gba justice for Mohbad, platform mi láti jáde. Kí nìyẹn fẹ́ ṣe? Yomi ṣépè fúnra ẹ̀, ó yọ Fábíyì kúrò, wọn ló fi Lukman sí. Ó náà ó fún wa sọ pé gbogbo ìpè tó ń ṣẹ́ yẹn pé kékeré ni, pé ṣó tó ìpè táwọn gbéra àwọn ṣẹ́ nínú gbígbà táwọn heart ẹ ẹ̀rọ lọ́hùn bí àti ìrọ̀ lọ́hùn bí, pé gbogbo àwọn people yìí, wọ́n kàn wá wọn ń parọ́ fún wa ni. Àtọ̀lé Ìbá wà bẹ nígbà tó pé Ṣàngó Ògún onírè ọkọ òun, àbí báwo ló ṣe ṣe lọ́jọ́ yẹn? Àwọn platform ti Latina, àwọn náà tún ti gbé, wọ́n ti gbóògùn, wọ́n ti fògùn búra. Ṣùgbọ́n Yorùbá sọ fún mi, ó ní ọmọdé búrò kó bójú wẹ̀yìn, wọ́n ní sọ́jọ́ kan lolúwere pàǹpá ni nǹkan tó ní kálukú bá ṣàṣe nínú justice. Tèmi náà, 100% màá gbà, màá gba èrè ẹ̀, and everybody náà á gba èrè tiwọn. Èrè tá a bá wá gbà ń bẹ, ó máa lè jẹ́ nǹkan tá a máa, Ọlọ́run á jẹ́ kó lè jẹ́ nǹkan tá a máa proud of. Ṣùgbọ́n Làgàtà, you are on the floor now or you are on the ground. Àtàwa tá jẹ́ tí péréje justice, mo máa ń pè wá ní 20%, àtàwọn tí wọ́n pọ̀ rẹpẹtẹ tí mo máa ń pè ní 75 to 80%, kò sẹ́ni kankan nínú wọn tó máa lè tó ní substance láàrin wọn mọ́, kò sí. Ìwọ ló bá yé ènìyàn ṣòro, Táíwò Òdùmọ̀ṣù, ìwọ ló bá yé ẹ̀jẹ̀ débi tó dé. Mi mọ iye tí Wùmí lè fún ọ pọ̀, ìwọ ló bá yé ẹ̀jẹ̀ débi tó dé. Làgàtà, ìwọ ló wá gbogbo àwọn èèyàn tó ń súnmọ́ Òdùmọ̀ṣù, ìwọ ló lọ bá, ìwọ ló wọnú ẹ̀ trickily, ìwọ ló gbé gbogbo iṣẹ́ tó ń ṣe yìí, ìwọ ló baṣẹ́ jẹ́ mọ́ lọ́wọ́. Ìwọ Làgàtà, ó sì máa ń ṣépè, ó sì máa ń ṣépè bọ́, ó ṣépè fúnra ẹ̀, ó ṣépè fúnra ẹ̀ rí sídà kò ṣépè fún àwọn ọmọ ẹ̀ bọ̀. Mo fẹ́ sọ fún ẹ, Làgàtà, gbogbo bí pain bàbá Mohbad ṣe tó lórí Mohbad, bẹ́ẹ̀ náà ni pain ẹ̀ àṣetó lórí gbogbo ọmọ tó bá jáde lára ẹ̀. Gbogbo bí bàbá yẹn bá ṣe feel, gbogbo ìrọ̀rùn tó ti ní nígbà tí ọmọ yẹn wà láyé pé tọmọ ẹyọ kan yìí bá da, gbogbo àwọn ọmọ wọn á dà, tó wá rìn bó ṣe rìn yẹn. Lágàtà Ìdòwú Pàtáyì ẹ sọ fún ẹ, your own pain will be more than that man's pain because you are wicked. You are a wicked person. You are too wicked. I don't know, maybe kí n sọ pé ìwọ gbọ́ngàn lè ṣù. You are the devil. I won't say you are the devil incarnate, you are the real devil. Ìwọ gbọ́ngàn ló yẹ ká máa pè léṣù. But thank God, critical thinker, they were able to fence you out. They blocked you everywhere you go. Àwọn critical thinker, àwọn critical in those days, ah, àwọn ò tún ní critical thinker, àwọn critical thinker, ah, bẹ̀rẹ̀ láti wọ́n máa ti wọ àwọn tó wà ní critical thinker, mo ti mọ every one of them. Ìgbà tó mọ̀ wọ́n tán sìn, kí ló wá ṣe sí? Orí àárín wọn wọ̀ náà, òrí àárín wọn wọ̀ láti oní content kò rí kankan gbọ́. The pain of that one ni pé ẹ wọ́n láwa kàwé àmọ̀wé, ṣùgbọ́n tó bá sì já orí platform wa náà máa kó wa, àwa la máa ṣẹ̀ṣẹ̀ wá bá wọn parí ẹ̀, àwa ni bàbá wọn, ayé wọn ti bàjẹ́ lẹ́nu. Where are they? Where are they? Thank you, critical thinker. Thank you for fishing Lagata out, because fencing Lagata, blocking Lagata from coming to critical thinker is the reason why ṣírí wèrè tú ni. Thank you, everybody. Preach my sermon like I used to. Everybody, you know where you stand in justice for Mohbad. Just don't be a two-face. Coming here to tell us, ah, Baba wọn àwọn àgbà justice in the end, àwọn àgbà going behind us, ẹ wo ibi báyìí náà tún lọ, nǹkan báyìí ni wọ́n ṣe, ṣé mi èèyàn tó mọ ẹni. Don't be a two-face. Don't be a two-face. Tẹ bá sọ pé A ní, ẹ jẹ́ ká rí yín kẹ́ dúró bí A. Bàbá tí wọ́n á rí yín pé B sì jọ ìmọ̀ A yín, we don't really know where you stood then. Thank you, everybody, for listening. Thank you for Daddy Gifter. Thank you, Honorable Joe Daddy. The next person can speak now while I mute my mic. Thank you so much. Barrister Olúwatósìn.
Me,
Can't really talk much at work. Who's the next person? Monique or Tina Tai? Who's this person? I can't really see the name. Monique, are you there? Okay. Mommy Yeti, please, Joshua Leba, play voice of ten play your tele. I can't really talk right now.
Mummy Yeti. Mummy Yeti. Everybody for WhatsApp. Oh. Mr. Tarzan, what are you doing in comment section? Come and Ganusi o. Come to Ganusi nation.
Wọ́n mọ̀ sí Bọ́lá, please mute wa.
Yeah.
Yes, ma'am.
San, kí lẹ sọ?
Mo ní kẹ́ sọ̀rọ̀ ní ma. It's been a while, ma. Good afternoon, ma. Àbẹ́mi ni mi kí wá online tí mi kì í gbọ́ yín.
Well, mo ti sọ̀rọ̀ lọ́sàn-án inú dò, mi ò kì í wá lálẹ́ tí bá ti wà duty lálẹ́. Yeah, tí bá ti wà duty torí àwọn èèyàn burúkú wọ̀nyí náà ni. So, yeah. So, bá ti wà duty lálẹ́ bẹ́ẹ̀ yẹn, I don't, anytime you see me in the night, mi ò lọ duty nìyẹn. But during the day, yeah. So, well, ṣé rí gbogbo ẹ kàn jẹ́ ká máa play àwọn VN yẹn, ká máa fi dá wàdà, ká máa fi wọ́n ṣe yẹ̀yẹ́. Kò yẹ kó tún lára wa because they just want to distract us from the journey táwa wọ́n mọ̀ pa àwọn èèyàn few people tó kù, àwa gangan légungun, we are the thorn in their flesh. Wọn àwa náà jẹ́ kán àwa náà ní wọn náà lè fi get at that man, our noble man, our Baba Joseph Aloba, our baba be this, eh, we no get another one no. Na our papa be this, eh, Joseph Aloba o, na our papa be this. Go and bring your own, let's see who is that man. From day one, òótọ́ tó ti ń sọ from day one, òun náà ló ṣì ń sọ. Wọ́n ti sọ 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 sọ, wọ́n ti ló ṣe tensome, wọ́n ti rí pé tensome yẹn is not working again, òun náà tún ṣe gbégbẹ́rẹ́ wá kó lọ ó sin ni ó fi fortify ara ẹ̀ ní tájẹ́ kẹpa ọmọ ẹ ṣe pọ̀ mọ́ ẹ pé ṣe pọ̀ mọ́ ẹ̀. So we should just be their voices, let's be playing it and be making jest of them. Wọn ò wà relevant mọ́, wọn ò ní information mọ́, there is no update. That is nǹkan tó ń pa wọ́n gan nìyẹn. They want to force the man out. Wọ́n mọ̀ ẹ́ even Mr. Gracie, if I would say, you don't just go to anywhere. Tẹ bá fẹ́ wá ṣàwàdà, ẹ wá ṣàwàdà and go, ẹ wọnú lé yín, because wọ́n mọ̀ pé tán bá ti pitch yín ní pin, you will fẹ́ sọ àwọn nǹkan tó yẹ kẹ́ sọ. Information ni wọ́n need. Àwa kan dẹ̀ ti mọ̀ wọ́n, and that's why gbogbo ọ̀rọ̀ ẹ, wọ́n ṣe voice note, wọ́n ṣe voice note, wọ́n ṣe kinní kan, wọ́n play sórí ẹ̀, wọ́n ṣe play sórí ẹ̀. If we want to take legal action against it, let's take it. We don't need to tell them that we are fighting against you. Even here in UK, bó bá pè, wọ́n á sọ fún ẹ pé we are recording this conversation. They will tell you. When you go to any establishment, you see wọ́n tí CCTV camera bá ti wà ńbẹ̀, you will see it. Wọ́n ti fi gbé síta níbi tí gbogbo èèyàn, wọn ò ní gbé sí hidden place. Wàá kà á ń bẹ̀ pé this facility is being covered, is under CCTV camera, so kò lè mọ̀. Don't come back tomorrow and tell them you saw yourself in the clinic or clinic.
Treated Wunmi like, we want you to have.
You will see another person that have issues with Lagata will also spring up again, and that's the way I am.
Tó bá ti mọ opinion wọ ò mọ̀ náà nìyẹn.
Thank you very much, Mommy Bola Eshegonema. Thank you. God bless you, ma. I think Arike.
Àtàrà àwọn abiyamọ tòótọ́, àwọn bàbá tòótọ́, orin òbí lèmi máa gbé wọlé, bóyá òbí dẹ̀ ló mi ò kọ́ mi mọ́mọ́. Ìkà fọ́ níkà o, rere abẹ́ ni rere, ẹni gẹ́gbẹ́ kò láyé, ọmọ rẹ̀ á jẹ́ gbàùn gbàùn, aya rẹ̀ á jẹ́, gbogbo ilé á jẹ́ bó o bọ́ fún ìgbà.
Wọ́n máa mọ̀ lára, wọ́n máa mọ̀ lára.
Ó dájú síjàkì ló lè bá mi kọrin tó máa dùn ọ̀hún náà àjèrè ká gbogbo yín pátá látòkè délẹ̀, gbogbo yín lè máa jèrè iṣẹ́ ọwọ́ yín. No two ways about it. Ó ẹ̀ lè pààyàn kan lẹ́kún kẹ́yìn náà ìfẹ́ rẹ̀ rìn. Lágàtà Ìdòwú, gbogbo ọ̀nà pátápátá lórúkọ ẹ, orúkọ ẹ ló ń rò ẹ, èṣù lẹ́yìn méjì alàgàtà nínú ẹ, wọn má gbàlàgàtà nínú ayé, nínú ọ̀rọ̀ ẹlẹ́ ayé ẹ o. Ìkànnì ẹ wá ní bàbá síngẹrẹ. Àwa kan arẹ́dì tí bá mọ ibi tó ń gbàjẹ́, máa wọ pléènì, máa lọ gbàjẹ́ ní Nàìjíríà kí fi bá gbogbo tí gbogbo yín jẹ́, torí ìkànnì yín. Bàbá tó bá jẹ́ ibòmí rẹ̀ tún fẹ́ wọ̀ ẹ wọ̀ lọ. Àwọn ọ̀ka burúkú, ìwọ́n mọ̀ wọn títí ẹ sábẹ́, o fẹ́ jèrè ẹ̀ àbí bàbá oní bàbá tó pọmọ lọ́wọ́ ẹ̀, kí ló dé? Ṣé kì í jókòó kẹ́ ní reflection sí gbogbo ìwà tẹ́ ẹ̀ wù ni? Wọ́n ẹ̀ mọ̀ ìkà ní ìkà ò jẹ́ ṣe tiẹ̀ bẹ́ẹ̀. Kí ló dé? Ọwọ́ ní Nàìjíríà máa da lọ́nà wo? Èyí tẹ́ tún wà l'abroad, ọmọ yóò sanwó school, ọmọ yín mu fresh milk, ẹ̀ ń ṣe ní bàbá tó jẹ́ pé nínú òórùn inú ọ̀la ó tọ́mọ ẹ̀ dàgbà. Kí ló dé tẹ́ ẹ̀ ní ojú àánú ọmọ làkejì yín? Làgàtà, bó lówó lọ́wọ́ wọn bẹ́ẹ̀ sanwó ilé, wàá jọ oúnjẹ ọmọ ẹ̀, á jọ oúnjẹ ọ̀fẹ́ léèwé. Charity shop wà ń bẹ̀, tó bá fẹ́ lọ ra shirt, wàá ra shirt, wọ́n á tún fún ẹ lówó pé kó o fi jẹun. Bó bá dẹ̀ mọ̀ wípé ò fẹ́ lọ sí bí kíní wà ń bẹ̀, food bank, wàá kó baked beans, wàá kó búrẹ́dì, gbogbo tó bá fẹ́ lọ máa kó ń bẹ̀. Kí ló dé? Làgàtà, ìkànnì ẹ́, gbogbo yín látòkèdè láti sẹ́ ìkànnì gbogbo yín, ìkànnì. Wọn á dẹ̀ ṣerú ẹ̀ fún yín, ẹ̀yin náà máa fi wé ẹ̀ gbà á lágbára Ọlọ́run. There is no two ways about it. Ẹ̀ lè rẹ́rìn, ẹ̀rù pẹ́ máa rẹ́rìn. Nígbà tí gbogbo wa gbọ́ voice note tí tẹ́ni ọ̀la tẹ́ni ọ̀rẹ́ dẹ̀yìn tó play, mo ní tó play tó ẹ̀ tí apagbo Yínká ní US tó record ẹ̀ tẹ́ ẹ gbọ́, tó ní bàbá yẹn ọmọ nǹkan kan pẹ̀. Làgàtà, ògùn ló máa pa ẹ́. Gbogbo yín lẹ mọ̀ pé Wùmí ló pa Olúwa Mohbad. Gbogbo yín, ikú òjijì ló máa pa yín tọmọtọmọ yín tó wá bẹ́ẹ̀rì kan kìíní dé, gbogbo ìran yín ló máa jẹ̀yà ń bẹ̀. Ẹ ní pé kí lè ṣe lè ní Mohbad world, ẹ ti máa ń ṣe tipẹ́, ilé ilẹ̀ máa fi ṣàṣemọ. Ṣé ẹ ní ìkànnì ni ọ̀dájú? Ẹ̀yin ò fẹ́ kí kankan ṣọmọ tí yín o, ọmọ ọlọ́mọ lè kú kò kọ ayé. Èlò náà fún yín tí wàá pé oníṣẹ́ ni gbogbo yín, èlò oníṣẹ́ wàá lo òyìnbó. Ìwọ Làgàtà wà UK ò wà òkè ò dẹ padà lọ sí Sambisa Forest kan yìí ẹ̀ bọ̀ síbẹ̀. Èlò náà fẹ́ fún gbogbo yín? Èlò tí wàá pé ṣẹ́ ẹ gbọ́ tó bá dẹ̀ fi ṣẹ́ tọ́ yín lágbà, ẹ lẹ̀ fi wàá lo òyìnbó, ẹ gbọ́dọ̀ brush ara yín up. Àwọn olórí burúkú tí wọ́n náà ṣoore lórí ìkọ́ wọ́n ní bàbá yín, bàbá yín, gbà tí bàbá títí yóò jọ yín lójú, bàbá yín yóò jọ yín lójú. Bàbá mi inú yẹn kò gbogbo ló ń jábọ́ sínú kọ́tà yìí. Bàbá yín, bàbá tó wá tọ́mọ ẹ̀, bàbá yẹn nìkan nínú gbogbo family ẹ̀ ló dúró lónà fẹ́ mọ kúrúkú tó pa ọmọ òun. Ẹ̀ dẹ̀ mọ̀, ẹ ní jẹ́rẹ̀ gbogbo nǹkan tó bá jáde látòrí oko yín àti tó jáde lórúkọ yín, gbogbo yín lẹ́ máa jẹyẹ. Ẹ máa bà ní ìlọjàre gbogbo lé àrífiwé ẹ̀gbá.
Very much, ma. Mommy El Shaddai. Mommy El Shaddai.
Good morning, everyone. And
Good morning, ma.
Yeah, thank you. I think this is my first time tí máa sọ̀rọ̀ lórí platform York Daddy, I think so.
Oh, let me clap for you. Welcome back.
Yeah, I've spoken on other platform, Mommy Comfy, Vegians, and but this is my first time on York Daddy. So I'm going to be as brief as much as possible torí mo wà lẹ́nu iṣẹ́.
Ara àwọn headquarter city wa náà ní platform, ara àwọn headquarter wa ní capital.
Àbí o, àbí. So it's a surprise that a full-grown man, ọkùnrin, a full-grown man, not 5 years old, not 8 years old, tí ò gbọ́n, a full-grown man, a grown-up man, tó ti mọ bọ́n ṣe ń bóbìnrin sùn, tó ti mọ bọ́n ṣe ń bímọ, tó máa máa ṣe kébékébé. It's still bóyá torí pé I don't have such people around me ló ṣe jájòjì sí mi, especially for ọkùnrin. Some women, irrespective of their age, oníkébékébé ni wọ́n. There are some women tó máa ń ṣe báyẹn, but for a man, a full grown man tí òun ṣọmọdé, tó máa gbọ́ ilé tó ń forí àwọn èèyàn para wọn, what kind of person is that? Such a person is evil. Kò ń ṣèyàn téèyàn ń súnmọ́. So because you know who you are, torí ẹ̀ ló ṣe bẹ̀rẹ̀ sí ní record. O ti ń record àwọn èèyàn because ó mọ̀ pé èèyàn burúkú ni ẹ́ and something something will happen, and ó mọ̀ pé nǹkan kan máa ṣẹlẹ̀, pé àṣírí ẹ̀ á tú, because àwọn Yorùbá tó ní tí irọ́ bá lọ lógún ọdún, ìjọ kan lòtítọ́ máa bá wọn parọ́. No matter how deceitful you are, no matter how long you deceive people, no matter how long you pretend, one day, one day, wàá cast ni. And that's the case with Lagata. And I keep wondering, a full grown man kó máa ṣe láńgbáláńgbá, kó máa ṣe bí àgbà àgbàyà. Ah, is really a surprise. Ó wá ń pretend. Ìwọ náà ló máa lọ bá Lady Comfy, ìwọ ló máa lọ bá BJ, ló máa sọ pé Gurexi ṣe léyìí, bàbá kówó jẹ, York Daddy. Why? Kí ló wà ní mind ẹ? I sit down and begin to wonder, people that do this kind of thing, kí ló wà lọ́kàn wọn at that time? Kí ló ń rò? Kí ló everybody sit down like àjòkò àwò pé okay, ọ̀la mo máa jáde, ọ̀túnla mo máa ṣe lé o, mo máa káwọn mi lọ bíbá yìí, mo ríṣẹ́ kan, mo fẹ́ ṣe interview. You prepare yourself, you arrange yourself, you have good plan for yourself and for people around you. But this kind of people, what kind of thoughts, what kind of plan ló wà lọ́kàn wọn? It's just terrible, it's terrible. Ó wá ń lọ káàkiri, ó wá ń lọ, ó lọ sórí platform láti snẹ́, ó lọ ń sọ̀sọ̀kúsọ nípa bàbá ẹ, lọ ń sọ nǹkan tí ò ṣe. Bàbá ṣe, bàbá Gurexi náà bàbá, okay, agree, okay, let's agree pé Gurexi náà bàbá, ó box bàbá, ó gbá nǹkan mọ́ bàbá lórí. Ṣé yẹn ló pa Mohbad? Did you ask yourself, for you to see how stupid you are, Lagata? Gurexi gbá bàbá létí, ó bú bàbá, ó ṣe kinní kan fún bàbá, ó ṣe kinní kan. Bàbá has even come out to debunk it in the first place, but bóyá etí ẹ̀ di, so o ò mọ̀. And then ó bẹ̀rẹ̀ sí ní rojọ́ rádaràda kiri, ó bẹ̀rẹ̀ sí ní gbé fídíò that is not, ó bẹ̀rẹ̀ sí ní ṣe rádaràda bí a. I'm not sure he has a job. I'm sure UK government ló ń pay bills ẹ̀, because somebody that has a job kò ní ní time fún gbogbo rádaràda tó ń ṣe káàkiri. Gurexi náà bàbá Gurexi bá, okay, agreed. Ṣé yẹn ló pa Mohbad? Everybody dẹ̀ mọ̀ pé Wùnmí lọ́wọ́ sí ikú Mohbad. Nobody is talking about that. Ah, Lagata, ẹ̀rù ẹ̀ bà mí o. Honestly, ẹ̀rù ẹ̀ bà mí. Everybody knows pé Wùnmí lọ́wọ́ níkú Mohbad. Ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní sọ pé fídíò tí yeah, girlfriend my sis send out is fake. Ah, I don't know this kind of man. Honestly, I don't know such men still exist. Èmi ò mọ tírú ọkùnrin báyìí tó bá lóun fẹ́yàwó. I just imagine how the home will be. Ṣé nǹkan tó máa fi lọ́mọ lọ́wọ́ lélẹ̀? Ṣé irọ́ pípa tó máa fi lọ́mọ lélẹ̀? Èké ṣíṣe tó máa fi lọ́mọ lélẹ̀? Kébékébé tó máa fi ṣe? Ẹ wá ń sọ̀rọ̀, ẹ bẹ̀rẹ̀ sí ní bú bàbá.
As far as I'm concerned, no matter what you say about Baba, the only video tó lè convince mi pé bàbá yìí yóò wá justice or this man is not a good person is ìjọ tí n bá rí fídíò tí ò ń ṣe AI o, tí mo rí pé bàbá sọ pẹ̀lú ẹnu ẹ̀ pé, "Okay o, mo mọ̀ nípa ikú Mohbad," then I will back out. No matter what you say, bàbá lọ sí gbẹ́rẹ́ kò sí gbẹ́rẹ́ o, bàbá ń ṣoògùn kò ṣoògùn o, bàbá ṣe kinní kan kò ṣe kinní, I don't care. Kò sí nǹkan kan. That's his personal life. It has nothing to do. I don't care about baba's personal life. And bàbá ṣe threesome ní ó ṣe 100 some. Unfortunately, àti ìrí fídíò bàbá ibi tó ṣe threesome. Àwọn tó ń plan lé bàbá lórí pé ó ṣe threesome, àwọn ní fídíò wọn jáde, àwọn ní abẹ̀rẹ̀ sí ní rí pọ́nrán left, right, center tó ń fly on the internet. Bàbá ṣe threesome o, that's his personal life. I don't care. Bàbá ṣe 100 some o, that's his personal life. I don't care. Anything tí bàbá bá ṣe, I don't care, because nǹkan tí bàbá bá ṣe, ṣóun ló pa Mohbad ni? Àrí bí Wùmí ṣe ń ṣòṣì kiri, tó ń rìn kiri, tó ń lọ party, tó yìí ṣe iṣẹ́ aṣẹ́wó ẹ̀, iṣẹ́ ó gbéṣẹ́ aṣẹ́wó ẹ̀. You guys ignored or you closed your eyes as if ẹ rí. Ẹ wá ń ṣọ́ bàbá yìí lọ́wọ́ lẹ́sẹ̀. Kí lẹ fẹ́ kí bàbá yìí ṣe? Ṣe fẹ́ pa bàbá oníbàbá ni? Ṣọmọ ti kú mọ́ yín lọ́wọ́ rí? Kẹ́ ẹ mọ what it is like to lose a glorious child. Ṣọmọ ti kú mọ́ yín lọ́wọ́ rí? Ẹ dẹ̀ ń gbàdúrà pé kójú yín má rí ibi. Ẹ dẹ̀ ń ṣe bàbá ẹ̀ báyìí. Ẹ dẹ̀ rò pé ilé ayé yín máa nítumọ̀. It's not fair. It's not fair. It's not fair on that man. And remember, whatever you sow is what you reap. Unfortunately, the way God's way is, we don't understand it. We don't understand his ways. His ways are not our ways, because a father will sin or a mother will commit a sin and the child will suffer for it. Bọ́lá ṣe design ẹ̀ nìyẹn. And some of you, ah, báwo ni wọ́n ṣe máa ń sọ in Yorùbá pé ẹ gbin èbùkà sílẹ̀ fọmọ yín? That's what you guys are doing. That's what you guys are busy doing. Because àwọn ọmọ yín ló máa jìyà ẹ̀ lọ́jọ́ iwájú. Àwọn ọmọ yín ò lè escape ẹ̀. Why don't you just be nice? Ṣó difficult ni? Does it cost you anything just to be nice, to be good, to be courteous? Ẹ máa máa bú bàbá, ẹ máa máa ṣépèlé bàbá oníbàbá. Ẹ dẹ̀ fẹ́ dàgbà. Ẹ dẹ̀ fẹ́, and all of you tẹ́ ẹ ṣépèlé bàbá, I'm not sure a lot of you, you are not up to this man's age. Ẹ dẹ̀ fẹ́ dàgbà, ẹ fẹ́ darúgbó, ẹ fẹ́ kọ́mọ sí yín, ẹ dẹ̀ ń bú àgbàlagbà. Bíbélì dẹ̀ fi yé wa pé honour thy father and thy mother, that your years may be long. It's not only your biological parent that the Bible is referring to. As many people that are older than you, honor them. But because you don't want your years to be long, èmi kọ́ ló kọ́ o, Bible ló sọ nínú Bible ló sọ bẹ́ẹ̀ o pé kí ọjọ́ ayé rẹ kí ó lè pẹ́ lórí ilẹ̀ ayé. It's like you are telling yourself that you don't want to live long, so you don't want to honor people that are older than you. Why are you doing this? Don't you have conscience? Tílẹ̀ bá dẹ̀ ṣú, ẹ lọ sórí bẹ́ẹ̀, ẹ dẹ̀ sùn wìdí ò pé kẹ́ ẹ jí níjọ́. Kí lẹ̀ ń rò? Ẹ tí ẹ ronú pé tẹ́lẹ̀mí bá mẹ́mìí, at the end of the day, ibo lẹ máa parí sí? You don't even think about nǹkan tó máa gbẹ̀yìn ayé yín. Why are you guys doing this to the poor man? Bàbá tó sọmọ nù, ẹ dẹ̀ ń bú bàbá. If not for people like us that are supporting this man, ìyẹn lásán ó tó fún bàbá yẹn láti kú. But because God is behind this man and God wants to expose the evil ones. I said this before. Auntie mi, àbúrò mọ́mísí mi, she lost a child. She has four kids, children, not kids. They are all grown now. She has four kids. Ọmọ tó ti dàgbà, ọmọ tó ti lé ní 40, ọmọ tó ti wà nílé ọkọ. And she lost one of those kids. My auntie mourned, "Ẹ pẹ̀lẹ́, mummy, ẹ ṣe kinní kan." By the time she recovered from the mourning, mommy lost her sanity. She wasn't herself no more.
And mummy tó sọ ọmọ nù, á ti gbàgbé ọmọ tó sọnù. Tá a bá rí mummy, we cry because mummy was in a bad state. Ẹkún mummy là ń sun, àsọkún ọmọ tó kú mọ́. Imagine people now abusing this woman pé àyà òṣì ní ẹ, àjẹ́ ní ẹ̀wọ́ ló pa ọmọ ẹ̀. What would have happened? Ẹ wo bẹ́ẹ̀ ṣe ń ṣe bàbá. Gbogbo wa tẹ́ ń hù yìí ò dáa. Àti Lagata, àti Lati, àti Boss Goat, àti Papa Goat, all of you and the other ones that I can't remember their names now. Why are you doing this to this man? Ẹ dẹ̀ ń gbérọ́ wá, ẹ dẹ̀ ń parọ́ left, right. Èmi ò rírú ẹ̀ rí. Do you have to lie? If you are sure that you have the truth, ẹ gbé òótọ́ dání. Why do you have to lie? Jọ́ lẹ́tí Young Daddy parọ́ mọ́ anybody, àbí tí mummy Yétí 70 or mummy Ayé Kò Tọ́, àbí mummy Bọ̀súnbọ́lá, àbí mummy Olúwa Tósìn tó bẹ̀rẹ̀ sí ní parọ́, ìjọ́ wo lẹ gbọ́ rí? We don't do that because the truth is the truth and a lie is a lie. There is no way you paint it. If you paint lie truth, àwa rẹ̀ máa bọ́ kúrò, máa padà sí irọ́. If you paint truth lie, àwa rẹ̀ máa bọ́ sí ó máa padà sí òótọ́. Then you can't change it. The truth is the truth. Torí pé ẹ fẹ́ justify ìwà burúkú, ìwà òṣì tẹ̀ ń wù, ẹ dẹ̀ ń parọ́. Ẹ parọ́ mọ́ bàbá, ẹ parọ́ mọ́ àwọn justice seekers, ẹ parọ́ mọ́ Gùrẹ́zì, ẹ parọ́ what is not. Ọ̀tọ̀ ní ti Young Daddy tẹ́ máa sọ, ọ̀tọ̀ ní ti mummy Yẹtì. Ẹ dẹ̀ ń bú àwọn ẹni ẹlẹ́ni, ẹ dẹ̀ ń ṣépè, ẹ dẹ̀ fẹ́ kílẹ̀ ayé yín nítumọ̀. Ẹ máa ṣe lọ o. Èyí tó bá ní kẹ́ stop ẹ, kò need. Continue and remember, what you sow is what you reap. Do not be deceived. What you sow is what you reap. Ẹ lè ṣèkà kẹ harvest good stuff. Ẹ lè ṣe bí kẹ gbèrè rere, èrè ibi náà lẹ máa gbà. Why don't you guys just sit down for once and wò pé ṣé wà lẹ́ ń hù yìí? There must you be injustice for Mohbad? Báwo la ṣe bára wa ní bíbá? How did we mix up with these demons, with these evil people? Báwo la ṣe bára wa ń bíbá? Must you be part of justice for Mohbad? Is it by force? Must you be part of this team? A lot of you, tẹ́ ẹ̀ bá jáde, ìgbà tó jẹ́ pé ìbẹ̀lẹ̀ tí ń gbowó, ìbẹ̀lẹ̀ tí ń gba igi ewédú, igi ẹ̀fọ́. Why must you? If you know you are no longer interested, you don't like it, you hate Baba, why don't you go back jẹ́jẹ́jẹ́ into your house and do whatever thing you have to do? But you guys can't do without justice for Mohbad. Ẹ wá àwọn tí ò tó ọ̀rọ̀, ọmọ ọmọ tó dàbí aràn inú yẹn, Deuteronomy. You imagine tí wọ́n ní tí igi, gbogbo igi bá wó lùyàn, ṣé bí igi ata? Imagine kí that nuisance kó jáde, kó máa sọ̀rọ̀ sí bàbá. Mo kàn mi orí mi ni pé, ah, these are people that if Mohbad was alive, wọ́n lè jẹ́ house help nílé Mohbad. Ẹ dẹ̀ wá jáde, ẹ dẹ̀ wá ń sọ̀rọ̀ sí bàbá yìí. And a lot of you, your parents are terrible. Ẹ̀yin tó jẹ́ pé bàbá yín ò tọ́jú yín, ẹ̀yin lẹ wá ń jáde tẹ̀ ń bú bàbá oníbàbá. Nǹkan tẹ́mi kàn mọ̀ ni pé nǹkan téèyàn bá gbìn, ó máa ká. There's nothing you can do or say. We are not discouraged. This DNA is a must. This justice, we will get it. As much as ṣe mọ̀ pé Wunmi Àṣànà, ó máa ń block àwọn supporters ẹ̀ back to back. Á block wọn, wọ́n á pè é, wọ́n á bẹ̀ ẹ́, wọ́n máa jáde kó máa bú o. Ìgbà tí bàbá rí pé nuisance idiot níyìn, bàbá block yín. That's your problem. Why can't you leave this man alone? Why can't you let him be? Must you talk to him? Kí lẹ̀ ń bá ká? Ẹ fẹ́ bá nǹkan jẹ́ ni. Bàbá dẹ̀ ti rí discerning spirit. Bàbá ti rí pé these you people, you are terrible, and bàbá decided not to talk to you again. Ó dẹ̀ ṣé tipa náà fi ń báyàn ṣe ni? Ṣé tipa náà fi ń báyàn sọ̀rọ̀ ni? And you guys are busy saying negative things about him. Unfortunately, there has been no proof. There has been no proof. Àárí proof kankan gbé jáde. Ìwọ tó gbẹnu síta tó ní bàbá sín gbẹ́rẹ́, ṣé bàbá pí ẹ wọ́n dẹ̀ mú ẹ lọ bẹ̀, àbí wọ́n lọ introduce bàbá lọ bí wọ́n ti sín gbẹ́rẹ́? Anyway, yìí ò ń sọ̀rọ̀ because a mọ̀ pé àràbù Lẹ́kàn rà fún bàbá ẹ̀, because there is nothing you guys will not do. But whether you like it or not, DNA is a must. This justice, whether you like it or not, we will get justice. Ẹ máa ṣe lọ, kẹ̀dẹ̀ rántí pé nǹkan tó lúkálùkù bá gbìn ló máa ká. I rest my case.
Mummy Yétì. Mummy Àríkẹ́ Àdè, sẹ́yìn lè fẹ́ sọ̀rọ̀. Àríkẹ́ Àdè. Mummy Bọ̀súnbọ́lá. Mummy Yétì.
Mo ṣe sọ̀rọ̀ ní máa.
Ok, ẹ ṣàdáì. Ẹ ṣàdáì ló pọ̀n kó sọ̀rọ̀. Ẹ ṣàdáì, go ahead.
Ah, èmi mo sọ̀rọ̀ tán sìn mọ́mí ayé kò tọ́ bọ́lẹ́wà ẹ ṣe ti sùn ní abẹ́lọ́lá píópíó ni.
Èmi kẹ̀ píópíó láyé tèmi mú.
Èmi ló sọ̀rọ̀ tán sìn. I just finished speaking now, yeah.
Mummy Yétì, ó yẹ bá wa play voice yẹn.
Yétì ò tí sọ̀rọ̀.
Bí wọ́n ti wà ní platform yìí.
Ẹ jẹ́ ká máa play, ká máa fi ṣeré, ká máa fi wọ́n ṣe yẹ̀yẹ́, oníyẹ̀yẹ́ ni wọ́n.
Mummy Yétì ò ti bọ́ sí platform, ó pè ẹ̀gbọ́n bí dem.
Ẹ káàárọ̀ mà.
Ok, alright. Ẹ bá náà.
Yeah, má bínú. Ẹnu iṣẹ́ ni mo wà. Mo ti ń listen látàárọ̀. Ṣé ẹ̀ ń gbọ́ mi mà? Ṣé ẹ̀ ń gbọ́ mi? Hello? Ok. Ẹnu iṣẹ́ mo wà, mo ti ń listen látàárọ̀. Ó ní ọ̀rọ̀ méjì kan tí mo gbọ́ tí mo fẹ́ wá clear nípa Yomi tó ló ń sọ pé ó lè jẹ́ bàbá ló ní kó lọ pa ọmọ, kò ní jẹ́ bàbá, òun ló máa jẹ́. Kò ṣẹ̀ṣẹ̀ ń sọ̀rọ̀ yẹn. This is not his first time of saying it. Ó ti sọ́rí dáadáa mú máa kò ṣẹ̀ṣẹ̀ ń sọ, ó sì sọ níbi kò bóyá ọ̀dọ̀ Aries àbọ̀dọ̀ olórí ẹbí ń bẹ̀ náà, kò ṣẹ̀ṣẹ̀ ń sọ. Àǹtí yìí tí wọ́n ní wèrè làgàtà tó ń pariwo pé voice note tó jáde girl yẹn fọ̀ mí, irọ́ ni. Kàrímọ́ fún rẹ̀ confam mi ìmọ̀ bóyá everybody ti gbàgbé. Ó sọ lọ́dọ̀ Freeze, ó sọ pàbúrò òun pé òun ló ṣe recording yẹn tó send ẹ̀ sọ̀rọ̀ ẹ̀ kan. So kí ló wá ń sọ báwo láyé form ẹ̀? Ibẹ̀ yẹn mo ti mọ̀ pé Kàrímọ́ damage control ló ń ṣe kiri. Ìgbà yẹn mo ti mọ̀ pé no, something is wrong, pé kí ló ti gẹ́ yẹn wá defensive báyìí. Nǹkan tó wá sọ lọ́dọ̀ Freeze ni ó dìídì sọ, ó lábúrò òun ló record ìkíní yẹn tó send ẹ̀ sọ̀rọ̀ ẹ̀ kan. So èmi ò mọ̀ nǹkan tó ń sọ pọ̀ ọ̀rẹ́ yẹn ló wá leak ẹ̀ out. So báwo wá lọ ṣe wá form ẹ̀? Point méjì tí mo gbọ́ tí mo sì torí ẹ̀gùn kìíní. Ẹjọ́ ẹnu iṣẹ́ wọn wà.
Yes, Wunmi confirm it too, yes. Wunmi confirm it too. Mummy Yétì, ẹ̀yin dábólẹ́gbà lọ. Ẹ jọ̀ọ́, ẹni tó bá wà ní street TikTok, tó bá bá wà rí Mummy Yétì, wọ́n wá wọn lé wọn bí o. Honourable dẹ̀ tí padà dé, sẹ́ẹ̀ bá máa play music lọ. Bí platform bá ti wà dormant, ẹ̀wọ̀n kan máa pa. Ìdáyọ̀ sókè. Àǹtí Olúwatósìn, ẹ bá mi gbé Lady iOS gòkè, ẹ jọ̀ọ́. Tósìn. Thank you.
Thank you so much. Good evening from my own end. Ẹ kúrọ̀lẹ́ gbogbo ilé o. Please, can you hear me? Am I audible enough? Hello, ma.
Yes.
Thank you. Firstly, I want to appreciate everybody, all the wonderful people on this platform. This is likely going to be the first time I will speak on Honorable York at this platform, but I want to sincerely thank for your steadfastness and critical analysis of situation and proper guidance that you have been giving to Baba. God will bless each and every one of you. Ní firú ẹ̀gbà lágbára Ọlọ́run. Mommy Yetunde, she played the voice note of the analysis of VDM, and there's a whole lot embedded in that voice note. When the issue of nǹkan tó really hit me nínú voice note yẹn níbi tí CY ti sọ wípé Mohbad inú ẹ̀ ò fi ijọ́ kan dùn rí, pé inú ẹ̀ ò dùn fún ìgbà kan rí. Mo á wò pé kí it actually showed what this guy actually went through. Coming out now to even tell the whole world that ẹni tó pè náà kó ẹ kó inú ẹ̀ ò dùn rí. So what Your strategy to make sure that you scatter people, you bring a distraction to them and make them lose focus from actually what they want to do. But ẹni tí ò bá mọ Ọlọ́run, tó bá follow case study Justice for Mohbad, tó bá follow ìrìn àjò tí Ọlọ́run gbé bàbá yìí sí, kò nídìí kó ka Bíbélì kó tó mọ̀ pé Ọlọ́run wà. Because at times I come ka Bíbélì, but this is the work of God playing out directly in front of us. This is not the issue of mo fẹ́ ṣe lọ ka story Moses àbí mo ṣe fẹ́ lọ ka story Dáfídì. This is a typical biblical story that is revealing itself in front of us. Bàbá tí ò léèyàn, tọ́lọ́run dẹ̀ wá yan àwọn ọmọ ogun, àwọn ọmọ ogun tó wá yàn án tì pé no, bàbá, ẹ gbàgbé, it is not by the number. It is not by the number. So when I look at it and look at all this, gbogbo ipá tí wọ́n ti gbé, Ọlọ́run nìkan ló wà lórí ìtẹ́. À ń torí bàbá Ọlọ́run dẹ̀ nífẹ̀ẹ́ bàbá yìí ni ò jẹ́ kí bàbá yìí ti ṣubú. Ṣé pẹ̀lú gbogbo àwọn tó ti gbìn sínú ayé bàbá yìí, starting from African TV 70/30, just immediately after this issue started ni wọ́n ti sáré plant ara wọn sínú ayé bàbá yìí. Àkọ́kọ́ ń bẹ̀rẹ̀ sí yọ igi kúrò nínú náà, 70/30, àtúnbọ̀ sórí ilé, àtúnbọ̀ sórí ilé, àtúnbọ̀ sórí ilé. Kí ló ṣẹlẹ̀ gangan? Why are people like this? Èmi ò mọ̀ pé èèyàn burú tó yìí tẹ́lẹ̀ o, but just analyzing and seeing how people are, how they are, the chameleon style of these people, ah, ó jẹ́ kí n mọ̀ pé there is a lot nínú ayé. Ọlọ́run kò ṣàánú wa ni. So once again, I sincerely believe we are going to get justice. Sincerely believe we will get justice. I sincerely believe we will get justice. So I want to.
Jack Daddy, are you back?
Thank you. Thank you for this opportunity to come.
Ẹ ṣe tẹ́ mú o, mo ti padà wá o, mo ti wọlé o.
You're welcome, sir.
Continue when you're
All right, so thank you. I'll so round up. So thank you, everyone. Madam Oluwatosin, 8070, Mama Bosubola. I said to you guys, Arike, is that Arike? Arike, I don't know. I can't see the remaining part. Then Mommy Ayekoto, God bless you, ma. God bless you. God bless you, because at least I've known you right from the inception. We've been together, but yeah. And I am so glad that you never changed. You are indeed a great role model. I really salute you, man. God bless you. Thank you, Honorable York, for giving me the opportunity. Thanks, everyone in the comments. Yeah, thank you.
Thank you, Mommy iOS. Thank you so much. And thank you for at least once in a while check on it. I know it justice for Mohbad can be tiring sometimes when you listen to people that you people are being on the same pedestal, the same panel, the same platform, supporting and trying to figure out how we can get justice for Mohbad, and see them today constitute nuisance on Black App, forgetting all they have said in the past. Thank you for coming and thank you for still believing in justice for Mohbad. Definitely, we are getting there. We are on the right path.
Yeah, thank you. Thank you. The reason why I sincerely believe is that there was èèyàn lálàá. I had this dream that there was a lot of turbulence around Baba. Ìjì yẹn jà bàbá yẹn gidi gan, tó jẹ́ ipò dàbẹ́ ni pé wọ́n cage bàbá yẹn sínú pálí, wọ́n wá jù sẹ́nu trailer àbí ẹnu train. That was what I saw. Wọ́n bí pé kọ́ déyàn sínú pálí, ṣe wọ́n ti dé sínú pálí, you can't come out yourself. Wọ́n wá ṣẹ̀ wá gbé sí ojú railway.
Kí rélùwéè kọjá lórí ẹ̀. And the train actually passed, but nothing happened to that container. And after the train passed, Baba came out of that curtain. Miraculously, he came out not affected. And after he came out, there was like an ambulance that drove close to him. And when they opened the door of that ambulance, Mohbad came out of that ambulance and he ran and he hugged his father. Since then, when I saw that in December, my mind was at rest and I had to just leave all these shenanigans of ká máa gbéra wa ṣépè káàkiri. It was then I knew that it is God that will perfect it, though ogun yẹn lè le o, but Bàbá máa ṣẹ́gun. So I'm convinced, ọkàn mi dẹ̀ balẹ̀. And that is why I keep saying it. We will get the justice. How and when? Ọwọ́ Ọlọ́run ló wà, kì í ṣọwọ́ èèyàn, but we are going to get it. Thank you. Thank you, everyone. Yeah.
Thank you, thank you, thank you, thank you. God bless you for that great submission. I want to appreciate everybody on this platform to morning, Davina tonight. Where it depends on where you dey Vano from. We stand, and like I say, the truth is we say we always stand by Baba Mohbad, and we are not, we are small, but we are mighty. Like I said, the DNA is sacrosanct, is germane. We all let us go and prepare because the DNA is the last card. Now, when I say last card, some people will go misinterpret me, but anybody will misinterpret me, na anti-justice, no worry. Na anti-justice the person be. You understand? This DNA, we must shine our eye. Look am like this. See everything go right. You understand? I want to appreciate everybody. Barrister Lady, Sana Lady, thank you for joining. How we did, Mommy Alayo Mini, thank you for joining. God bless you. DNA Sacrosanct is a must. It's something we're not going to joke with. Let me give the floor to Barrister.
I'm sorry, sir. I'm at work. I didn't know I joined by mistake. But please drop me, sir.
Oh, okay. No Okay. Aduke Okin, thank you for joining. Thank you for all you do, Aduke Okin. At times I listen to you when I'm at work and you be talking quietly, quietly, quietly. Ó ti pẹ́jọ́ tí gbogbo àná ti ń bọ̀, but God be the glory where we are today. It is what it is. It is justice for Mohbad. In the marathon race, when everybody's running at the same pace along the line, we're going to have some fallout and all that. But in the few time, you're part of the people that is asking Jami questions from this guy that has turned himself to something else in G5. We'll continue to play that voice note. That voice note is evergreen. And like I said, we'll get through to the Mice's girlfriend. We want to know what happened. We want to know who threatened her. We want to know why she's not standing and talking for her best friend according to the definition of who Chiamaka was by Lagata. Thank you very much once again. It is what it is. Without any fear of favorism, let me quickly rush down to my senator. I'm sorry, CEO talk before Senate Sanolaide talk. CEO. Okay, if CEO is not there, Sanolaide, can we have you, please? Sanolaide, can we have you, please? If Sanolaide is busy, Mommy Lizzie Alabi, can we have you?
Good afternoon, everybody. Good evening. Good, wherever you are, I say greetings. What's his name? Lagata did. I keep saying it. It's a A surprise to me personally, because I know you, all of you here, and some other people too, Simbi, by they stood for him when he was being dragged. Like I said 2 days ago, ìgbà táwọn Sẹ̀lẹ̀ and kò tán drag ẹ̀, I remember he came, I mean, mọ orí platform tó wà, and people were telling him, "Go open your platform, we will be there with you to support you." You know? Surprise. Honorable York Daddy mentioned one Aduke Okin now. Ó ń bọ̀ látòrí platform, mo kàn já sórí platform one Grant Aristocrat or something. I had Aduke saying there pé Lagata ó ń threaten òun pé òun máa ìlú tóun wà, òun máa kọ lẹ́tà sáwọn immigration or something something. I was just listening to it now and I had Honourable, ìgbà yẹn ni mo nítorí ẹ̀ mo ṣe send in request, Honourable York Daddy saying, "Aduke Okin, I see you here, thank you for all you do," even though I'm not familiar with that, the lady Aduke Okin. But mo gbọ́ ohun tí Aduke Okin sọ lórí platform yẹn. I just torí mi tẹ̀ mí tó ń jẹ́ aristocrat yẹn, aristocrat àbí kí ló ń jẹ́. I just come there on my other phone. Mo dẹ̀ gbọ́ tádùkẹ́ Okin kan sọ pé Aduke Okin was saying it that this same Lagata was threatening her that if he doesn't do something, she doesn't do something, something, she is going to write to the immigration there to deport him. That was what I heard. Èmi ò mọ̀ pé this guy pé ó really ó is such a wicked person like this. O mean pé all they've been saying about him is true. I don't really know this Aduke Olaide, mo tún ní Aduke Okin, but she said it now on one platform. Eh? Lagata, it is only you. Don't come, everybody, Lagata here, Lagata there, Lagata. It's such a shame. I don't know, men, they talk cho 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 like this. Èmi ò mọ̀ pé àwọn ọkùnrin ń rojọ́ báyìí. Eh? I have a son tó bá ti rojọ́ jù báyìí, ó máa ma sọ fún ẹni pé ọkùnrin ni ẹ́, kí ló dé tó ń rojọ́ báyìí? Stop it. Even his sisters, àmà èyí tó bá rojọ́ jù nù wá ní, "No, don't, you talk too much. Lagata, you talk too much." It's very, very uncalled for. Honestly speaking, it's such a shame to men who. This is out of hand. You be saying you are telling your story, ìwọ nìkan ìwọ ló ń dá tọmọ ẹ, ìwọ ni o ò tiẹ̀ o ò ní àánú bàbá yìí lójú. From the onset ló ti fẹ́ finish ọ̀tá bàbá yìí. Torí èmi ò ń bá wọn sọ pé wọ́n fẹ́ finish bàbá yìí, never, never say it. Ọ̀tá wọn náà máa finish. It's not him. And you are pulling your trigger on the heads of people who are supporting this man. For what reason? I don't really understand, honestly. I don't understand it. Eh? What affiliation ló ní pẹ̀lú Wùmí? Or were you dating Wùmí before Mohbad died? Because I don't understand you. Ah, ó ga o, ó ga o, ó ga o, ó ga o, ó ga o. Lagata here, Lagata there, àbí ṣé Dòwú náà korúkọ ẹ̀ ni? It is really, really, really disgusting and kí bàbá yẹn má sọ̀rọ̀, ẹlẹ́dàá ẹ̀ ó máa dájọ́ fún ẹ, Lagata. What do you want to gain there pẹ̀lú gbogbo ètò ń ṣe? I'm just thinking loud. What do you want to gain? Kí ni affiliation ẹ pẹ̀lú Wùmí tó ti rí jẹ́ pé from the onset ló ti ń back ẹ̀ up, tó dẹ̀ ń ṣe playing double face to this justice, eh? Getting some vital information, wanting to take it to whoever is behind all this rubbish.
Kò dáa o, kò dáa o, kò dáa o. Ìwọ náà lọ́mọ lọ́wọ́ o. I don't pray anything happens. Ẹni tó bá tọmọ bá kú lọ́wọ́ ẹ̀ ló mọ tó ṣe rí o. I mean, gbàdúrà fún ọmọ anybody kó kú, but you have to be very, very careful in life. Tó bá ń rò pé kò sí nǹkan tí anybody lè ṣe fún ẹ, mẹ́wàá wà o. Ó lè má jẹ́ bàbá yẹn ló máa jà. Àwọn agbọ̀rọ̀dùn, tó bá ń gbọ́ agbọ̀rọ̀dùn, agbọ̀rọ̀dùn, eh? Àwọn agbọ̀rọ̀dùn náà dẹ̀ burú jù ní ayé yìí. Some people might not even speak, but wọ́n ní oró nínú. You have to be very careful as human being, as a man. You have to be careful in life. This is getting out of hand o. It's getting out of hand. I said I had one Aduke Okin saying it on one kinikan aristocrat platform now pé ó sọ pé o máa kọ lẹ́tà sí immigration ìlú tó ń wà pé wọ́n máa deport òun. For what reason? Everyone on that platform was trying to was against you there. Only that stupid boss man, that idiot tó lóun jẹ́ boss man yẹn tó ó parọ́ kú ní ayé ẹ̀. Always lying. I remember the beginning of this justice for Mohbad. Mo rántí gbogbo irọ́ tó ti pa káàkiri gbogbo orí platform Yèyé Oge ni mo ti kọ́kọ́ rí tó máa máa parọ́ pé ẹ má worry, àní a ní gbogbo information lọ́wọ́. Bó ṣe lọ mọ́mọ́ ọlọ́mọ tó lọ fọ́ kinní kan mọ́ lórí, gbogbo ẹ̀ la ní lọ́wọ́. You this boss idiot, eh? You are now going round. Ìwọ nìkan ni. You can see how they were all against you ní orí platform kìnìkan aristocrat. They were shutting you up. Eh? Lagata, this is so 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 out of hand o. So appalling what you are doing. It's not too good. Kó lọ rorí ẹ wò, kó ṣàtúnṣe because pàǹbí pa lọ́hùn ó mẹni táṣẹ wà lẹ́nu ẹ̀ tó máa ṣe nǹkan. You have to be very careful in life o. I'm telling you, you've got to be very careful. Thank you very much o. Thanks, all of you. Just my submission.
Bu ẹ̀dẹ̀ sọ̀rọ̀ mọ́. Ṣé Mummy Lizzy Alabi, thank you for your submission. We are expecting Honorable to say or come up and say something after your submission, but it's not here. Sir Olaide, are you there?
Thank you, ma. Mummy Ayékòótọ́, thank you. Ẹ kú àtúnṣe up and down. Ẹ kú ọ̀rọ̀ yìí. Àní firú ẹ̀ gbà lórúkọ Jésù.
Àmín.
Boy yẹn tí ó ti ṣe damages tó pọ̀ gan. I'm just wondering, like I said.
Mummy Lizzy Alabi, ẹ mọ̀ mo kàn fẹ́ sọ nǹkan kan lórí nǹkan tẹ́ sọ ni. Èmi ò advice ẹ̀. Mi ò dẹ̀ like ẹni tó bá ti ń advice ẹ̀. Kò need advice.
No, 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 advice, èmi ò fún advice. Mo kàn ń sọ fún
Advice lẹ fún mummy wa.
No. Mo ń sọ fún pé àwọn gbogbo èyí tó ń ṣe rádaràda káàkiri.
Ẹ ṣì ń advice ẹ̀ ní sẹ́mu.
No, just listen to me. Some people, àwọn míì wà tó ṣe agbọ̀rọ̀ dùn. Tó bá ẹni tó bá mọnú rò kó lọ digest ọ̀rọ̀ yẹn, agbọ̀rọ̀ dùn. Àwọn náà burú jù. They can, wọ́n máa ṣe léṣe yamayama títí dórí anything. It is just too sad. Mo ní mo gbórúkọ mi, I'm not familiar with that Aduke Okin. Mo kàn ṣe mọ̀, I have like three phones here. Mo kàn ní ìgbà tí wọ́n náà ń wá Mummy Yé, ẹ̀yin náà lè announce pé wọ́n ń wá Mummy Yétì kiri. I just maybe if I can find her anywhere, kí n sọ pé wọ́n ń wá padà níbí báyìí ni mo lọ ní kí fóònù yẹn kàn lọ rí something aristocrat.
Eh? Wọ́n máa address mi now.
No, wọn wá yín, àní àwa là ń wá yín bí báyìí.
So I used my
Èmi ni mo pè yín pé kẹ́ ẹ play àwọn evergreen yẹn.
No,
Mo wá rò bóyá wà ní another platform.
Platform. Èmi wá lo fóònù.
Mo ṣẹ̀ṣẹ̀ jí ni, ẹ má worry.
Ẹ mo wá lo fóònù mi, mo fi ń wá yín kiri ni mo kàn kíní yẹn gbé mi lọ ọ̀dọ̀ Aristocrat ní Àdùkẹ́ Òkè yẹn ń dáhùn pé this same Lagata pé ó bóyá I don't know how they communicate, I'm not sure of that. Ó sọ pé ó ń threaten òun pé tóun bá ṣe kinní kan, òun máa kọ lẹ́tà sí immigration ìlú tóun wà, bóyá Libya ló pe ọ, I don't know where the girl is, pé òun máa kọ lẹ́tà síbẹ̀, wọ́n máa gbé padà sílé. So ibẹ̀ yẹn ni mo dákẹ́. Mo wá gbọ́ àwọn people on that platform were really really against him pé ah, pé kí la bá débi pé kẹ́ máa kọ lẹ́tà sí ìlú téèyàn bá wà bí ibi jẹ èèyàn tẹ́ máa ní lórí justice for Mohbad, pé many of the people there no were against, except for that idiot boss rat, ọmọ tí wọ́n ti bá yí ẹ̀jẹ̀ tí wọ́n ti náà.
Mummy Elizabeth, Kò yẹ kó jẹ́ new thing sí yín.
Yes, ma'am.
That is how fracas they are doing. And Lagata is being a fracas. And these are the people always saying that in this side, when we are trying to play their voice, their antecedent video, they will be saying they are doing fracas. For that kind of thing, action they are taking, looking for people's address, looking for people's workplace, trying to go deep to destroy someone that standing truly for justice for Mohbad.
Ṣe rí Mo Mo understand, but kí ló dé tán gbé fracas wọnú kíní ọmọ ọlọ́mọ?
That is fracas. Ìyẹn náà ni wàhálà tí wọ́n nìyẹn, wọ́n máa ṣorí burúkú nìyẹn.
Oh no, that is what I'm saying. Pé this is just too appalling. This is just too uncalled for. This is just wickedness of the highest order. Kí ló dé ọmọ ọlọ́mọ? Oh, boy, I think that girl was saying Libya. Libya.
You should observe something, ma. Ẹ má bínú tí mo interject. You should observe something. Your daddy platform ẹ̀ ni wọ́n ti máa ń ṣe lọ́ máa ti gbé gbogbo ẹ̀ wá láti bẹ̀rẹ̀. Àbúrò your daddy. Àbúrò your daddy is a fracas man.
Yes, I know.
That is why when someone like me trying to
Ó ní agbára.
Expose them, cast them, play the antecedent video, they will be shouting 80 70 is doing fracas. Why they are the one doing it?
In fact, it's just
I'm here to guide this justice and Baba Mohbad. That is it.
It's just so much. This is I
If they go to any length, I will win them because I'm still in the right place.
Lágbára, yeah, because with all I have followed, you are very, very right.
Ẹ wo, ẹ jẹ́ kó máa ṣe.
There's nothing you have done.
Nǹkan tí Làgàtà ṣe gan, ó máa go down for it.
No. How can you be recording? How can you be the recording people without that consent? Especially Baba Omotoku. If that recording is right, it is so uncalled for. It is not accepted. It is
And on that platform yín, kúrò yín, Ìjọba pẹ̀lú yín bẹ̀yẹn.
it is not accepted.
Òun nínú ẹ̀ dùn pé kọ́ gbé one recording jáde.
Let them bring it out.
Does it make sense?
Let them bring it out. Lagata should know he's in trouble. He should know. Nígbà Àbíkẹ́ Jagaban, nígbà Àbíkẹ́ Jagaban, ó mọ bó ṣe sue girl, the other girl now. She knows. Tó bá lóun tẹ̀lé fracas, ó mọ̀ He's in trouble.
He doesn't know. And if you are trying to buy Arabu for me, Yeti 70, Lagata, we are both in UK, you go down for it. I swear Almighty.
What is it? Yeah. If
Network provider will find out what is between me and you. To the
Even in Nigeria, tí bàbá Mohbad, if the son tó bá sùn
Ìsáàlù ò lè ṣe kankan, ìlú yìí la máa fi ṣe gbàgbé.
No, tí Nàìjíríà á lè gbàgbé tí bàbá Mohbad tó ṣe. Tó bá dé Nàìjíríà tó
Ẹ wò wọ́n mi, ẹ calm down, ẹ jẹ́ ń ṣe bí pẹ́ sí lo ìbò.
Mo wà ń lo òyìnbó, but this
Baba Mohbad, let me tell you something. As far as I'm concerned, Mohbad case is not for Nigeria affairs, it's a global. So mo jáyé sí ni, it's a global.
Mo mọ̀, everybody ló mọ̀. Àní kí wọ́n take it up náà ní They should take it up in Nigeria.
Nàìjíríà ni bàbá Mohbad láti ṣe. Má sọ pé no,
They should take it up. They should take it up.
Nàìjíríà lè ṣe
Why not?
Mummy Lizzy, Mummy Lizzy,
Ẹni sùúrù náà.
Mummy Lizzy, Mummy Lizzy, ẹ jẹ́ kí n kàn sọ nǹkan kan fún yín. Anybody tó bá fẹ́ take Lagata up, Wọ́n lè take it up anywhere.
Ẹni tó bá fẹ́ take it up, Kan take it up ní anywhere. I'm not against it. Àní ní Nàìjà yẹn náà, tó bá ti ń débẹ̀, kan bá fa ké.
Ẹ fi Nàìjà lẹ̀.
Ẹ ní sùúrù, ẹ mọ̀ pé Nàìjà yẹn ó yẹ kí understand pé Ẹ Nàìjà àwọn tó mú, àwọn tó fún níwèé pé kó máa ṣiṣẹ́ Nàìjà lọ́wọ́ Wọ́n máa tún dàrú tá a bá rí bá ṣe fẹ́ mu ní ìlú òyìnbó tó lọ gbé yẹn,
Ẹ fi gbogbo ilé ìlẹ̀ náà. Nàìjà ló ti ń gbéjẹ́ fún náà. Wọ́n ló gbéṣẹ́ fún tó fi sórí Àbúrò ẹ̀ sọ yìí.
Ẹ tó mú anywhere, kán mú anywhere, kán mú, but it's just
ibẹ̀ náà ti yẹ kó rí òkú ẹ̀. Nǹkan tí mò ń sọ tẹ́lẹ̀, Mummy Lizzy.
Yes, ma'am.
Tẹ̀rí Làgàtà ti kúrò ní stage ká máa sọ fún pé àwọn agbọ̀rọ̀dún wà, òun gan mọ̀ pé àwọn agbọ̀rọ̀dún wà. Stage tí Làgàtà wà ń sìn ni pé èṣù,
That is just Too much.
Ògún, àrá. Mummy Lizzy, ẹ̀ máa gbọ́, Mummy Lizzy, ẹ̀ máa gbọ́. Èṣù, Ògún, àrá, Ṣàngó, ó ṣe é káde Ọlọ́run wá dé kó gbé voice note yẹn síta. Èmi ò advice yẹn jìnnà díẹ̀. Ẹ jẹ́ kó gbé jáde. Èèyàn kankan ò ní àti ẹ̀ ní ìdíta máa tún sọ, tún sọ, tún sọ. Ẹ jẹ́ kó gbé jáde. Èmi ò sí lẹ́yìn pé díṣe ẹ̀ káwa á gbọ́dọ̀ bí ti wọnú ayé ẹ̀ bó ṣe wà yẹn, ayé ẹ̀ ti bàjẹ́. Ayé ẹ̀ ti bàjẹ́, kò lè rí bá ti ṣe, kò lè rí ọ̀nà gbé gbà.
It's just so much.
Tó bá jẹ́ kó níṣẹ́ lọ́wọ́ ni, kò ní máa lọ pé ẹ òun gbà bí lórí iṣẹ́ oníṣẹ́, lórí ikú oníkú. Ẹni tí ò níṣẹ́ lọ́wọ́ tó dá foundation sílẹ̀, ẹ wá sọ ẹ dá foundation sílẹ̀, ẹ kíkì nìkan tó kù. Iṣẹ́ kí ló ń ṣe wọ́n tíjọba ń bọ́? Iṣẹ́ kí ló ń ṣe? Ọjọ́ kan mò ń sọ̀rọ̀ kan, Mummy Lizzy, ẹ̀yin lẹ sọ pé Dublin ò rí bẹ́ẹ̀, tẹ́ bá rántí.
Mo rántí, I remember.
Mo sọ, mo ní kí ló dé tó yẹ pé àwọn tó ń gbé ní Ireland o, tí mo sọ fẹ́ nípa kò rí bẹ́ẹ̀ o, pé láti ló fẹ́ ba ìlú yẹn lórúkọ jẹ́.
We work here. We work here.
Làgàtà ń gbé bọ̀ yìí.
We work here. À ń ṣiṣẹ́ ń bí báyìí. Like I used to say, I know my
Anybody tó bá ti wá sórí Black App yìí lórí ọ̀rọ̀ Mohbad, tẹ́ bá ti rí pé ó ní one small information, Làgàtà ó máa sáré lọ bẹ̀ ní. Làgàtà máa sáré lọ bẹ̀ ní. Ó máa lọ dọ̀rẹ́ wọn níṣẹ́jú kan.
Nǹkan tó mú mi gùnkè ní ọ̀rọ̀ this lady tí mo sọ, Àdùkẹ́.
Lady yẹn ti sọ̀rọ̀ yẹn tipẹ́ tipẹ́, ó ló sọ pé kò ń ṣe camera down.
Torí mi tẹ̀ mú ìgbọ́ lady yẹn.
Ló sọ pé kò ń ṣe camera down, ọ̀rọ̀ camera down ni gẹ́ yẹn sọ.
I don't know.
Oh, olórí burúkú ni Làgàtà, ẹnì kọ̀ọ̀kan ò tiẹ̀ ní láti máa sọ fún un. Tẹ́mi bá wọn agbọ̀rọ̀ dùn, wọ́n máa gbé ọ̀rọ̀ Làgàtà fún wọn kọ́ bá mi bá yẹ̀ jẹ́.
No.
That's it.
It's a no no, it's a no no. Ó dẹ̀ ló wà nílùú òyìnbó.
Lizzy, Mummy Lizzy, bóyá ẹ tí gbọ́ kínní torí bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ o, kò yé mi ni tẹ́ ẹ̀ ń ṣe pé bóyá wọ́n kọ ní ìwà tó wù ní kò yé.
Mi sọ kọ́kọ́.
Ẹ ní sùúrù mà, ẹ ní sùúrù mà, ẹ má bínú, ẹ ṣàgbọ̀rọ̀. Gbogbo náà.
Ẹ jẹ́ ká keep àwọn ọ̀rọ̀ wa. Tí Sister Karima bá lọ tán, everybody máa fohùn lẹ̀. Ẹ jẹ́ ká keep ohùn wa ká má bàa dá wọn dúró lórí fóònù. Èmi kan yìí lọ́rọ̀ tó gbénu everybody. So ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká lọ. Oya, Team Lagata, please let me just hear from you. Àwọn Mọ́gàjì, ẹ jọ̀ọ́, ní sùúrù sà. Team Lagata, let me hear from you, then Mọ́gàjì will talk.
Okay, Sister Karimo, good evening. How are you? By the grace of God, we will get justice for Mohbad in the end. There is one statement that you made that caught my attention. Gbogbo tẹ sọ ni mo gbọ́, you understand? Ṣé ní tí mo tẹ sọ kan nípa ti Maisi àti what's her name, Chiamaka, that happens to be Maisi's girlfriend, tó jẹ́ best friend Mohbad, tó release the voice note tó jáde nígbà yẹn láàrin Mohbad àti Wunmi. You understand? I had a show yesterday, and this was the things I had a show about my sis fake and àkóbá tó fẹ́ wá ṣe tó lè fi ń ṣe rẹ̀ àti ẹ pé òun ló máa jẹ́ kí àṣírí through so many things, because a lot of people, I'm closer a bit mo láwọn àbúrò tó jẹ́ pé ọmọ ọlọ́ọ̀mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ láàrin yẹn, bọ́mọ yẹn ṣe release video ìgbà tí Maisi kó nínú ayé Mohbad kan nǹkan tó ṣaláìsí. So people like that came up to people's platform to come and debunk and Chase clout and wá to wá parọ́ to mislead people. And these are the people all those people are looking for. All the African television and all of this fake TikTok that comes online that tries to divert people's attention and give people wrong impression. Do you understand? And closely, you have been working with this team, Temi, Wendy Gold, and all of that. There are still so many things. I just want to buttress what you said. That there is one single fact that I know that this Mercy and girlfriend did on the voice notes and their contributions while Mohbad was alive. And you know is Dominica Chinwe, and social media handle is Miss Girl. So you get so that one is a fact that I've known for 2 years. So well done to your job for standing up for your sister and coming out to put some light into so many things that we did not know. So Ọlọ́run fún iṣẹ́ àdúrà yẹn àgbà o. Host, thank you very much. For the Lord to láti wá.
Mommy Lizzie.
Lagata, thank you very much. We stand together to get the justice. But they are going down. That is justice. They are going down.
Yeah, this is Lagata for you, and this is what he has been doing from the onset of this justice. Àṣírí ẹ̀ kan ṣe rí gbogbo ìgbà tó yẹ kó máa fight fún sọ justice.
Yèyé bọ́ba gún àníṣe, yèyé bọ́ba gún àníṣe, yèyé bọ́ba gún àníṣe.
Á ló ń ṣe adult class.
Lion, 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 lion.
Sẹ́rí, ẹ wò, mo
Ẹgbẹ́ tì mí báyìí. Á ló ń ṣe adult class, á ló ń ṣe adult class instead tó yẹ kó máa sọ̀rọ̀ justice for Mohbad. He's only doing that to distract people, and you be going from one place to another láti máa fi distract attention àwọn èèyàn. Ó máa gba voice wọn sílẹ̀, á lóun ní evidence, evidence sọnù. Record voice mi kò gbé síta báyọ̀ ò bá sí ní bàjẹ́.
Ẹ mọ nǹkan tí mo kúkú gbọ́.
Then I don't even mingle with people like you.
Mo gbọ́ gbogbo eléyìí láti ìjẹta àbí ìjẹrin tán ti ń clear that was maybe iye tí 71 gbọ́rọ̀ mi láti bẹ̀rẹ̀. Mo sọ as far as tí mo sọ pé ṣé Làgàtà ó ti mọ Wùmí rí ni àbò ń bì àbí girlfriend ẹ̀ ni tó fi ń defend ẹ̀ láti bẹ̀rẹ̀? Why is it like that? I heard mo ń sọ fún, I'm totally against him pé wọ́n kí ni gbogbo èyí tó ń ṣe. Yeah.
Mummy Elizabeth, ẹ má bínú mà.
Yes.
Someone like me, ṣe mọ̀ pé mo kéré sí yín.
No.
For hearing this kind of voice, even if I'm not with just, if I didn't join Justice for Mohbad, let me say that I'm assuming that I'm an outsiders. Mo wá gbọ́rù kan báyìí, èèyàn kan wá ní this person is frontliner of Justice for Mohbad. Mo máa sọ pé ẹni yìí is a betrayer. Straight away. Kò yẹ yín. And for you to say that ṣó ti mọ ohun mi tẹ́lẹ̀ ni, èmi máa conclude at that spot.
Exactly.
Mi ní ask myself one question. At that ni màá ti conclude pé ó mọ ẹni tó pa Mohbad straight away. Because if Lagata can say that my àwọn àbúrò mi kan,
Thank you, Yèyé
Lagata ti bá insiders sọ̀rọ̀. Lagata ń bá àwọn èèyàn sọ̀rọ̀ tó wà bẹ́ẹ̀ nígbà tí Mohbad kú.
Honestly, I Ó mọ, ó ní affiliation pẹ̀lú girl yẹn, real one.
Kò lè sọ fún ṣẹ́rí orúkọ tó gbé jáde yẹn. Lagata ò mọ girlfriend ọ̀bọ̀ yẹn. Wọ́n gbé fún ni. Tẹ́ bá rí bó ṣe ń sọ.
Ah, ó ti kó bá girl yẹn náà. Ó mú girl yẹn fọ. Ó
Ẹ gbàgbé ti girl yẹn láti mọ̀ pé nǹkan tẹ́mi fẹ́ mú jáde ni pé Lagata bó ṣe ń pe orúkọ yẹn, ó ń kà jáde ni.
Ó mú ọmọ yẹn, ó kùn ẹ̀ sí danger gidi.
Oh my God. Ẹ wò ó ti ó pè tẹ́lẹ̀. Àlẹ́ mi, nǹkan tó yà ń sọ ni pé èèyàn kan ló fún Làgàtà lórúkọ yẹn, kò ń ṣe pé Làgàtà ń sọ bí pé òun ti mọ̀ wọ́n for 2 years ago.
Bẹ́ẹ̀ni.
Gbọ́ nǹkan tó ń jáde lẹ́nu ẹ̀, and that is total liar. Làgàtà.
Wùmí ló fún lórúkọ yẹn.
Ẹ jẹ́ dákẹ́, ẹ máa sọ̀rọ̀.
That's it. Òun ló fún lórúkọ yẹn, period on period. That's it. It's so sad though. Like I said, we Aduke Okin, wherever you are, Ọlọ́run ò ní fi ẹ́ sílẹ̀ o. I don't know you. I'm even hearing of your name for the first time today.
Mi gbọ́, mi gbọ́.
Mummy Lizzy, Mummy Lizzy.
Yes, ma'am. Yes, ma'am.
Ẹ wo, ẹ jẹ́ kí gbogbo tẹ́rí torí ti máa ń sọ̀rọ̀ báyìí ìgbéyàwó àwọn people yìí. Àdìpẹ́ Ọ̀kín lẹ́ni ó ń sọ eléyìí tó tí wọ́n fi gbá a lọ́pọlọ. Òun náà ti bú bàbá Mohbad darí o.
Mi ò ẹ ṣe rí i pé mo sọ ń sìn pé sọ yẹn rí.
Òun náà Òun náà ó ti ṣe ajá ps lórí bí o.
Àdìpẹ́ Ọ̀kín ni very wicked lady.
To me, mi tí eléyìí tí ó sọ síta yẹn, ó kàn fáwọn àwọn nǹkan kan ni. Wọ́n jọ wà ní ọwọ́ kan ni. Tí tírélà bá gbà ni wọn kọjá, mi ò láàánú ẹ̀ lójú.
Okay, I don't know that.
But nǹkan tèmi kàn mọ̀ tí mo fẹ́ sọ ni pé mo ti sọ láàárọ̀ yìí. Òṣùwọ̀n tẹ́fíbọ́dì bá fi wọ̀n sí justice for Mohbad.
Well, gbogbo ẹni tó ṣàbùrú nù kíní movement yìí, ayé wọn ò ní dáa.
Wọ́n máa wọ́n fún wọn, wọ́n á press ẹ̀.
It's too bad.
Wọ́n á wá gbé fún wọn.
Bad.
Téèyàn kan bá ní kóun lè dá justice rú lòun wà fún, ayé ẹni náà kò ní nísinmi o.
Mẹ́ o.
Ṣe rí Làgàtà, gbogbo nǹkan tó bá ń gbọ́ láàárọ̀ yìí, tó bá ṣe ń fún ẹ lépè, gbogbo ọ̀rọ̀ òdì tó bá ń sọ sáyé ẹ, ó máa máa bá ayé ẹ mu lọ ni. Reason, bàbá Mohbad ò pè é, kò wá bá ẹ fúnràn lọ́wọ́. Jẹ́jẹ́ ló jókòó jẹ́jẹ́. Táwọn èèyàn bá sáré tẹ̀lé pé wọ́n fẹ́ bá mọ nǹkan tó pa ọmọ ẹ̀, kò ní credit tí wọ́n máa fi pè é nílùú òyìnbó tó wà. Ìwọ ló ń pè é, ìwọ ló ń béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀, ìwọ ló tún record ẹ̀. Tó bá wá record ẹ̀, wàá wá lọ yọ gbogbo nǹkan tó béèrè lọ́wọ́ ẹ̀ kúrò, wàá wá play nǹkan tó sọ. Làgàtà, nǹkan tó fi mú gbogbo wa ni pé tó bá fẹ́ bẹ̀rẹ̀ ẹjọ́ òṣì ẹ, wàá ní, "I'm a single father myself." Ó gbọ́dọ̀ gbogbo wa ò mọ bó ṣe di single father, ṣùgbọ́n nílẹ̀ tó mọ́lé ní ilé ayé agbóná mọ́ ẹni. That's just what I know.
Kó tiẹ̀ wá tọ torchlight ibi tí ìyá ọmọ tó gbé sọ́wọ́ wà. Ṣé ó wà lọ́wọ́ ìjọba ni? Wọ́n bá wa tọ torchlight.
Ah, Làgàtà, ilé ayé agbóná mọ́ ẹ̀gbọ́n ṣe sọ o, honestly.
Because ìkà ló ìkà ní Làgàtà, very wicked idiot ni. Ó lọ.
I can't believe it.
From number one, nígbà tí mo ti wo justice for Mohbad, eye Kudi Risky, mo wà ní kí náà Facebook lọ́jọ́ tó ń sọ pé à bàbá gbọ́ nǹkan tó ń gbọ́. Ó lóun ní gbogbo record yẹn lọ́wọ́. Everybody dowó sí i, wọ́n dáwó fún Spending. Làgàtà wá ọgbọ́n àrékèrèkèrèkèrèkèrèkè, ó lẹ̀ mọ́ yèyé yèyé wá Nàìjíríà. Kúdí àgbọ̀ gbogbo record tó ní ìyẹn dúró. Àgbà ènìyàn ṣòro ní lọ́ọ̀yà, kò kí ń ṣe ọ̀rẹ́ Làgàtà. Làgàtà ń wá ẹni tó súnmọ́, ó wọnú má yẹn, gbogbo nǹkan tó ń ṣe, ọ̀dà gbogbo ẹ̀rú. Kí ló wá fẹ́ sọ tí mo fi sọ nǹkan tí mo sọ yìí ni pé à ń sọ̀rọ̀, ó ní Sanṣítù pé figurehead ni. Mo dẹ̀ ní kí ló dé? Ó ní gbogbo iṣẹ́ tó ń ṣe, ó ní ènìyàn ṣòro, Òdùmọ̀ṣù ló ṣe. Mo dẹ̀ níṣẹ́ wo lòdùmọ̀ṣù ṣe? Mo wá cite example pé ìwọ, mo ti mọ̀ pé ẹ̀yìn Odùmọ̀ṣù ló wà, ṣùgbọ́n tó bá jẹ́wọ́ ló ní lọ́ọ̀yà tó fà case against ẹ lórí case African Television, torí ọ̀rọ̀ yẹn òun ni mo béèrè lọ́wọ́ ẹ̀, kí ló máa ṣe? Mo wá sọ pé bàbá gan ṣì wà nínú láti retain ẹ̀ as his lawyer.